Ṣe máa ń jẹ́ pé ìgbà tí àwọn ọmọ school yẹn bá ti close, ìwọ nìkan ló máa ń dájú kò síta bíbí?
Torí ipa fẹ́ ṣe nǹkan tó tọ́ lèmi àti ẹ̀ ṣiṣẹ́ wà títí di bá a ṣe wà yìí.
A máa jẹ̀rora lóòótọ́, àmọ́ lẹ́yìn ọ̀la a máa jẹ̀gbádùn ẹ̀. I'm excited to see you.
Irú òyìnbó wo nìyẹn? I'm excited to see you.
Mommy, you don't start a sentence with AM.
Kò yí sí fáwọn tó ń fẹ́ literate o. Jẹ́ kí mi máa lọ sí ibi iṣẹ́.
Oda, I wish you speak recovery.
Kí ni ìwọ nìkan ṣe ń tàn bí? Security official yín ńkọ́? Ẹni tó bá lọ jọ́mọ gbé fún mi ńkọ́?
Please leave that man out of it. Ẹ wo time ni.
Mr. Abiodun, ó máa tójọ́ mẹ́ta. Ìyàwó mi ṣe bímọ. Wow! Congratulations!
Ẹ Mr. Abiodun, ṣé kìí ṣe wípé hospital tó ti máa ń gbé owó léèyàn yìí, ó lè ti ṣe cesarean section?
Wọ́n ní àwọ̀lúmọ̀tẹ̀, ó mọ̀ wá rẹ̀ nínú àwọn. Ìgbà tó mọ̀ pé illiterate dẹ́, wọ́n lé keep short.
No, keep short.
This woman practically made grammatical blunders in presence of èèyàn tó respect mi gan.
Ìwé ni mi kà, mi kú lórí.
She made it so obvious pé ìyàwó yín ò match up pẹ̀lú standard.
She's an illiterate. Ṣé wàá aṣọ wèrè tó máa wọ̀ lélẹ̀?
Daddy, you should have gotten her a very nice dinner dress rather than insulting her about something you know she has no idea about.
To your room!
Ó sọ fún mi pé ẹ̀rí ìfẹ́ rude bẹ́ẹ̀. That's terrible.
Tìjání, ó fi obìnrin mi, ó fi rọ́pò mi ládùúgbò gbogbo ìyà tí mo bẹ́ẹ̀ jẹ.
Ẹ jẹ́ kúrò nílé kan tó pa yín o. Mi lè lọ.
Wọ́n tó wọ̀, ṣé nǹkan táwọn ẹgbẹ́ kó sí lélẹ̀ tọkọ wọn bá jáde?
She looks so unkempt.
Tìjání, ó gbé obìnrin wá ká mi mọ́nú ilé mi.
You don't have to be someone else. Your insecurities makes you just perfect.
Wọ́n gbìyànjú láti jẹ́yàn gidi fún bàbá ẹ̀ ni.
And who serves about in heels? Nítorí Ọlọ́run. Ló dàbí òkò yìí, kí n lẹ́mọ̀ ẹ lójú.
Daddy, can you stop?
You shut up there.
No, I will not shut up. This woman is practically living her life to please you. What else do you want? Tó bá jẹ́ obìnrin mi ni, wọ́n á fi májèlé sínú oúnjẹ fún yín.
Alàgbé, alàgbé o, funfun nẹ́nẹ́ oníyà méjì. Alàgbé o, alàgbé, alàgbé o, funfun nẹ́nẹ́ oníyà méjì. Alàgbé o. Èrò ṣẹ̀wá bá mi kálá gbé o. Alàgbé ń bẹ nílé, bàbá òròdò. Gbogbo olùgbọ́ tó jíire, gbogbo àrẹ̀sà tó jíire. Lálàgbé lọ́kọ̀ọ̀kan mẹ́ta tàbọ̀ bá ti jíire. Àbùsẹ̀bùsẹ̀. Alàgbé, alàgbé o. Funfun nẹ́nẹ́ oníyà méjì. Alàgbé o. Ọmọ òjé, ọmọ òjé pẹ̀tù, ọmọ olówó ẹjọ́ òjò, òjé yìí jẹ́ ká bẹ́ẹ̀ ni kì í jòló mọ́. Ẹgbẹ́ mọ́rọ́ ìrẹ́pọ̀ lẹ́sọ̀rọ̀ oko, ọmọ màrò jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tì ẹ̀dá mọ́tò mi ò jẹ́ rán ẹ̀gà. Jáde, jáde, jáde bá mi. Òun wà pẹ̀lẹ́ aláṣọ mímọ́ funfun láyé sùn.
This is such a beautiful place. This is huge.
Thank you.
Ẹ kú ìjókòó.
Ìyá mi.
Báwo ni ìyàwó mi?
Pẹ̀lẹ́ o.
Yes, ma.
Alágbé.
Ìyá mi.
Pẹ̀lẹ́ ọkọ mi o.
Yes, ma.
Ó yẹ máa bọ̀ níbí. My dear, báwo ni? Mọ́mì ńkọ́?
Àlàáfíà náà wà, ma.
Dádì náà ńkọ́?
Àlàáfíà làwọn náà wà, ma.
Ṣàlàáfíà everybody wà?
Àlàáfíà ni, ma.
Fá tó ti ròyìn ẹ fún mi. Ká wá ròyìn èèyàn kò tó ká bá bẹ́ẹ̀. Sórí bó ṣe ròyìn ẹ, bí mo ṣe rí ẹ báyìí, mo rí pé ọmọ gidi ni ẹ.
Ẹ ṣé, ma.
Ọmọ tára ẹ balẹ̀ dáadáa ni ẹ.
Yes, ma.
Ẹ̀ẹ́dẹ̀ ní yàrá yín.
Àmín, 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 àmín. So ìyá mi, just like ọtẹ sọ, Dérìn tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, òun lélẹ̀.
Dérìnsọ́lá, pẹ̀lẹ́ my dear.
Mo ní kí mo wá yọjú sí yín náà ni so that ká lè mọ next line of action, gbogbo àwọn plans for bá ṣe máa yọjú sílé wa and all of that.
Kò sí problem, tó bá ti yégún ó ti yọrẹ.
Actually, mommy, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Although mo ti béèrè lọ́wọ́ ẹ̀ several times, but kò fún mi ní right answer. And it's a little question, but not so little. Before now, a ti jọ lọ sọ́dọ̀ màámi. So, mo wà surprised gbà tó sọ fún mi pé, ah, a máa wá sọ́dọ̀ ìyá mi. Ah, I was like, who is màámi? Who is ìyá mi? Ẹ mọ̀, mọ́mì, gẹ́gẹ́ bí obìnrin tá a dẹ̀ jọ jẹ́ síra, mo mọ̀ pé ẹ̀yin òótọ́ lẹ máa sọ fún mi, ẹ lè parọ́ fún mi. Torí ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọ́n máa ń ní àwọn ọgbọ́n kan tó máa ń fi hide tó bá ti fẹ́ answer questions. Then, ìgbà tá a lọ sọ́dọ̀ màámi yẹn, ìyẹn tó jẹ́ mọ́mì ẹ̀ gangan, I mean his biological mother, ó sọ fún mi pé ẹ o, ìyá mi ò mọ́ ní okay, no problems, pé lọ́kàn mi mò ń wò pé bóyá ìbejì ni ẹ̀yin àti màámi. Ẹ mọ̀, in my head, bí mo ṣe rò nìyẹn pé bóyá ìbejì bọ́n. Ìgbà tí màá tún wá rí, mo rí pé ah, ẹ̀yin àti màámi ẹ̀ jọra yín, because mo tún rí picture daddy, mo rí pé ah, mọ́mì ẹ̀ ló jọ, ó tún jọ daddy. Mo pé ọkọ àti àwọn tó bá ti fẹ́ra wọn tó ti pẹ́, tó ti di pé wọ́n ń bímọ, by the time táwọn ọmọ yẹn bá ti ń grow up, wọ́n máa ń jọ àwọn méjèèjì. Ah, mo rò pé àbí ẹ̀gbọ́n mọ́mì ẹ̀ lẹ jẹ́ ni àbábúrò? But getting here, mo rí pé ẹ̀yin àti mọ́mì ẹ̀ age mate. Ẹ ti understand nǹkan tí mo ń sọ, ẹ̀yin ìyá mi. So mo rí pé age mate ní. Mo rò pé ah ah, kí ni nǹkan tí baby ò fẹ́ sọ fún mi? Mo dẹ̀ mọ̀ pé ah, màámi, I mean, sorry, ìyá mi, mo mọ̀ pé ẹ máa sọ fún mi.
Ah, my dear, wo ẹni àìfọlóró gbé máa sọ̀rọ̀ ẹ ló free.
So mo wá fẹ́ wò pé, mo wá fẹ́ béèrè pé báwo lè ṣe jẹ́ sí, because ẹ̀yin lè lè fún mi ní the right answer. Báwo lè ṣe jẹ́ sí kankan?
O ṣe ọkọ mi. Ṣé o ti fulẹ̀?
Yes, ma.
O kárí ọkọ mi.
Yes, ma.
O kú làákàyè.
Yes, ma.
Ọpọlọ ẹ ò ní dọ̀tí.
Ah, àmín, ma.
Àdídé ìdé jókòó.
Yes, ma.
Sórí ọmọ tó bá gbọ́n, tó ní làákàyè, tó wà intelligent, béèyàn ṣe máa ń mọ̀rú wọn nìyẹn. Torí pé mo rí pé ọmọ tó ní làákàyè nìyẹn, tó lè wo sàkún gbogbo ọ̀rọ̀ pé at least bó ṣe yẹ kí lè rí rè, bí ó ṣe yẹ kí lè rí rè. For the first time tó o tijú, tó o béèrè nǹkan tó wà lọ́kàn ẹ̀, ọmọ dáadáa ni ẹ. Ṣé wàá rí question tó béèrè lọ́wọ́ mi yẹn? Èmi kọ́ ni right person tó máa dáhùn question yẹn. Àlàgbé náà ló máa dáhùn ẹ̀. Béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́nu dáadáa, á sọ bí mo ṣe jẹ́ fún ẹ.
Baby, tell me now, please.
Ó lè má sọ fún ẹ níbí, tẹ́ bá jọ délé á sọ fún ẹ.
Okay, mommy. Thank you, ma.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ìyá mi, ẹ kó àlejò wa.
Ah, no, dining, ẹnì ṣó dining, kẹ́ lọ jẹun.
Ah.
A ti prepare oúnjẹ lẹ̀ fún
Ẹ wò, tó bá yẹ pé tó ń jẹ ẹ ní nǹkan tí mo ti ń dúró kẹsàn látàrọ.
Ṣé òun á tẹ̀ wá bí for the first time kò wá ní jẹun?
Yóò jẹ yín fún mi.
Ìwọ náà taste
He said you're the best cook. I can't wait. I cannot wait. Torí even chef gan kò lè ṣe oúnjẹ. Yes, my love. Okay. All right, baby.
Ó yá, my dear, ẹ máa bọ̀.
Mommy, after you, ma.
Thank you.
Yes, mommy.
Tó báyìí.
Alàgbé, stop it. Ṣé wọn pé mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni ìyá ta lọ sọ́dọ̀ ẹ̀? O refuse láti fún mi lánsà. Who is that woman?
She's my mother.
Your mother?
Yes.
Then táwọn bá wá jẹ́ mother ẹ̀, ta ni ẹni tó kọ́kọ́ mú mi lọ bá gẹ́gẹ́ bí ìyá tó bí ẹ lọ́mọ?
She's my biological mother.
Hey, Alàgbé fẹ́ dà mí lórí rú. Alàgbé, ṣó fẹ́ dà mí lórí rú ni? Ta ni màmá yìí? Now, let me break it down to you. Bóyá question tí mo béèrè lọ́wọ́ ẹ máa yí ẹ dáadáa.
Okay.
Ṣàbúrò mummy ẹ ni? Ṣẹ́gbọ́n wọn ni? Ṣé family daddy ẹ ni? Àbí báwo gangan gangan ló ṣe jẹ́ sí ẹ?
Ṣorí ìyá mi ta lọ sọ́dọ̀ wọn yẹn. She's like a mother to me. Yes, just like bí mumsy mi ṣe jẹ́ làwọn náà ṣe jẹ́ sí mi. So I want you to see her as my mother. Just like bí mi náà ṣe rí wọn bí ìyá. So tó bá ṣe ń rí mumsy mi gẹ́gẹ́ bí ìyá, so I want you to see her as one too. Yeah, I get it. I understand that we are related in any way. Wọ́n ń ṣàbúrò mumsy mi, àbẹ́gbọ̀n mumsy mi, àbí bóyá family popsy mi. But she's just like a mother to me.
Okay, no problem.
Ah, wait now. Ṣá ti explain fún ẹ. Kí ló dé now? Kí ló dé?
Mo ti gbọ́.
Wait now. Yeah.
Kò sí nǹkan kan. Mo ti gbọ́.
You know I love you so much, right?
And I love you too. Torí ẹ̀ náà dẹ̀ ló ṣe máa ń misbehave. Alright.
Yeah,
I see you. See you around.
Bye.
Bye.
Alàgbé.
Ìyá mi.
Ọkọ mi, báwo ni?
Dáadáa ni.
Pẹ̀lẹ́, ẹ kú rìn àná.
Yes, ma.
Báwo ni iṣẹ́?
Adúpẹ́. Ìyá mi, ẹni pé kí n wá rí yín.
Bẹ́ẹ̀ ni, torí ọmọ tó mú wá sọ́dọ̀ mi ń bí lánàá, ìtorí ẹ̀ ni mo ṣe ní kó wá.
Ṣé kò sí?
Ibo lẹ ti rìnnà pàdé?
A kàn pàdé náà ni, bọ́kùnrin àtobìnrin ṣe ń pàdé ra wọn.
Ṣé ẹ ṣáà ti jọ máa lájọṣepọ̀?
Ìyá mi, ṣé kò sí tẹ́ ẹ̀ ń béèrè irú àwọn béèrè báyìí?
Torí pé kì í ṣọmọ tó lè fẹ́ ni, o ò lè fẹ́.
Ìyá mi, ṣó ṣẹ̀yìn ni?
Kò ṣẹ̀ mí, o ṣáà lè fẹ́ ni mo sọ.
Ṣùgbọ́n èmi àti ẹ ti.
Ṣùgbọ́n kan ò sí ń bẹ̀ o, tàbí ṣùgbọ́n kankan ò sí ń bẹ̀ o, o ò lè fẹ́ ni mo sọ fún ẹ yẹn o. Hmm? Ṣé wàá jẹun?
Ó dáa, mo ti gbọ́ yín.
Báwo wá ló ń jẹ?
Ẹ wo, torí pé ẹ sọ pé kí n yọjú sí yín, òun ni mo ní kí n kọ́kọ́ wá sọ́dọ̀ yín kó tó di pé mo máa lọ sọ́fíìsì. So ẹ jẹ́ kí èmi tètè máa lọ sọ́fíìsì.
Ó tí o, kánjúkánjú kan ò sí ń bẹ̀. Àtìgbà tí mo ti mọ̀ pé ó ń bọ̀ ń bí lénìí ni mo ti ro àmàlà sílẹ̀ fún ẹ, ó dẹ̀ fẹ́lẹ́ dáadáa. So má sọ fún mi pé ó ń kánjú, bá mi ń dá ẹnì kò wá tètè jẹun gbígbóná. Má pẹ́ o.
Alágbé o, funfun nẹ́nẹ́, oníyà méjì, Alàgbé o.
Hey. How are you?
I'm fine.
My name is Babatunde Aina.
Okay.
May I?
What can I do for you, Mr.
Babatunde Aina.
Babatunde? What can I do for you?
Anyways, I like you. I like the way you are.
Thank you.
So if you don't mind, can we be friends?
I'm sorry, we can't. I'm actually here to wait for my man. I mean, the love of my entire life. The man after my heart. So, I'm sorry, you can't. And we can't be friends.
It's fine. Thank you.
Thank you. And I wish you all the very best.
Hello, Sister Derin. Mo wà pa, how far now?
Yeah, I'm okay.
Wow. Ẹ gist me now, mo fẹ́ gbọ́.
Ṣé bí mo ṣe ń débi bá? Wọ́n gbóúnjẹ síwájú mi. Like, ó ti already order, ó mọ nǹkan tí mo like, of course, ó ti already order.
Such a gentleman, such a loving and caring guy. Mo like Uncle Alagbe already.
I think he's about to propose. Oh my God. You know what is it?
Ah, okay, no wahala, no wahala. Ẹ gist me back later, ṣé gbọ́.
Hey, baby.
I'm so sorry.
It's okay. Babe, this food is very nice. Like, this restaurant, they're the absolute best. What about your food? Your order?
No, I'm okay.
Okay. You don't want to eat yet?
I think I'm okay. There's a lot. You are a very beautiful lady.
Thank you.
In and out. Ó pé, o kù síbì kan. In fact, àti ìgbà tí mo ti mọ̀ ẹ́, you have been nothing short of greatness. Every man out there would die to have you. But I'm sorry to break this to you, that a ní lè continue pẹ̀lú eré ìfẹ́ wa mọ́ for some reasons.
Kí ni mo ṣe?
Ó ṣe nǹkan kan fún mi. In fact, you are perfect.
Then why you breaking up with me?
Terry, ṣé kò sí àwíjàre kankan lẹ́nu mi? Tí n bá sọ fún ẹ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, irọ́ ni mo pa. Mo kàn fẹ́ ká fòpin sí eré ìfẹ́ wa ni. Yes, obìnrin gidi ni ẹ́, ó fine. Gbogbo nǹkan tọkùnrin wá lára obìnrin, gbogbo ẹ̀ ló ní. But we can't just work.
Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ẹ. Á dẹ̀ pèsè ìyàwó alálùbáríkà fẹ́mi náà. I wish you all the best.
Do you remember the first day tá a pàdé? Ẹlẹ́yinjú ẹgẹ́ àdúmáradán ló pè mí. Ojú kan làdá mi ní àlàyé. Please don't break my heart. We can light
I thank God for the gift of knowing you.
Má fi mí sílẹ̀, má lọ. We can make things right. Ìfẹ́ kan pẹ̀lú rẹ̀, ayọ̀.
Yeah.
Eh?
Má fi
What's this?
Má lọ. We can make things right. Ìfẹ́ kan pẹ̀lú rẹ̀.
Hello, Alabi.
Oh, Derin.
Èmi ni.
Ah ah. Ṣé torí ẹ̀ ló ṣe ń fi strange number pè mí?
Ìgbà tó jẹ́ pé mo fi line mi, mo fi pè ẹ́ títí títí ò gbé call mi. Mo ṣe ní kí n try luck mi pẹ̀lú eléyìí.
Derin. Wait. Have you been crying?
Àtìgbà tó ti sọ fún mi pé o ò ṣe mọ́, mi get ara mi. Eh, what is life without you? Jọ̀ọ́, má ṣe báyìí fún mi.
See, Derin, this thing is not that deep. Mo ti sọ fún ẹ. Mo ní pé a lè fẹ́ra. Mo dẹ̀ gbàdúrà fún ẹ, mo ní pé Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ẹ.
Alàgbé, ìwọ lọkọ mi. Kò sẹ́lòmíì tí mo fẹ́ fẹ́ yàtọ̀ sí ìwọ, jọ̀ọ́. Jọ̀ọ́, ó dájọ́. Ìgbà wo la lè ríra?
I am busy.
Alàgbé, jọ̀ọ́ má ṣe báyìí.
And I said I am busy.
Jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀.
You know what? Don't worry. Take care of yourself, okay?
Alàgbé, hello? Hello?
Ṣọ́pọ̀ tí ni. Ẹ má kí ẹ just relax, ó ti tó. Don't cry, don't cry. Everything will be fine.
Kí mo fẹ́ ṣe báyìí?
Really now? Can she understand? We cannot be together.
Kí ni nǹkan tí Uncle Alàgbé sọ pé ẹ ṣe gangan náà?
Mi tí ẹ mọ̀ kó tí ẹ sọ nǹkan tí mo ṣe.
Nígbà tí wọ́n sọ nǹkan tẹ́ ẹ ṣe, báwo lẹ ṣe fẹ́ lọ bẹ̀ wọ́n báyìí?
Ah, mi mọ̀.
Maybe because he's having a bad time right now and he wants to be alone. So I think that's why tí gbogbo kíní call yìí ò fi work.
Ṣé bá dẹ̀ sọ fún mi? Ṣé bí wọ́n ní a problem shared is half solved?
Yes, it's half solved, but I just feel that we men, and we like to bottle up our emotions and they can't let it out by him. So bóyá ẹ máa fún one time, or maybe you should go and see him. Ẹ lọ rí wọn.
You are a coward.
What did I do to you? Just sọ fún mi, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Have I ever cheated on you in this relationship? No. Have I ever disrespected you? No. Have I ever disrespected any of your family member? Hell no! So kí ni mo ṣe fún ẹ? Why tó kàn máa dé lọ́sàn-án orúkọ tó máa decide pé o ò fẹ́ mi mọ́? Why? I need to know because kí má tún lọ ṣe the same mistake moving on. So kí ni mo ṣe fún ẹ? That's all I want to know. Because mo pè ẹ́ severally, o ò gbágo mi. Mo wá ẹ lọ sílé, wọn ò jẹ́ kí n wọlé.
Dear, like I told you before, ó ṣe nǹkan kan fún mi. But it's just that we are not just working. I love you. Like, I love you so much. But I can't see. My mother does not like you. Ìyá mi sọ pé a lè fẹ́ra.
Your mother doesn't like me?
See, you are beautiful. Like, you are every man's dream. In fact, ọkùnrin tó bá fẹ́ should consider himself lucky. In as much as I want us to be together, but this is beyond me. Situation of things will permit me. Terry, I am sorry. Like, I am.
Don't try it. You're such a coward. Excuse me. And that's sorry. Keep it to your selfish self.
Sister Dere, ṣé wàá pa?
Hey, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, mo jẹ́rìí.
Ẹ ṣé.
Ṣé ọkọ mi, kò máa tọ́jú òun náà.
Kí ló ṣe yín?
Mẹ́wàá ṣe mí. Ogún ṣe mí, ọgbọ̀n ṣe mí, alágbé ní alágbé tí fẹ́ pa mí, ó fẹ́ báyé mi jẹ́.
Ẹja ni.
Mami, èmi àti ẹ ò ní jà.
Kí ló wá ṣẹlẹ̀ náà?
Okay. Bóyá bí 4 days ago, ó ní ká wá lọ jẹ dinner. Mo dẹ̀ wọṣọ, mo dẹ̀ gbọ̀nà, mo débẹ̀. Àmọ́ bí mo ṣe débẹ̀, ìṣe làlàgbé break up pẹ̀lú mi, ó lóun ò fẹ́ mi mọ́.
Ẹ̀ẹ́n, bọ̀dá Àlàgbé sọ̀rọ̀ yẹn.
Nígbà tẹ ẹ jà, kí ló fẹ́ farú ẹ̀?
Kó tó sọ nìyẹn.
Ẹ gbà mí.
Mo tiẹ̀ tún wá bẹ́ẹ̀ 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 kí n tiẹ̀ lè mọ nǹkan tí mo ṣe fún un. Ó fárígá, kò sọ̀rọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní dààmú ẹ̀, mò ń bẹ̀ káàkiri. Lórí pé mi kò ti wá embarrass ara mi káàkiri. Mo wá lọ sọ́fíìsì ẹ̀. Bí tí mo ṣáà ti ń tẹnu tí mò ń bẹ̀. Ló wá ní màámi ní kóun má fẹ́ mi.
Ẹ mọ́mí, ẹ dúró. Ìgbà táǹtì yìí wálé, ẹ̀yin fúnra yín lẹ sọ fún mi nípa ẹ̀ like ẹni níwà tútù bí àdàbà. Kí ló wá ṣẹlẹ̀?
Èmi ò sọ bẹ́ẹ̀, mi ní kó má fẹ́ ẹ. Èmi nífẹ̀ẹ́ ọmọ yìí, ó wù mí. Látọjọ́ tó ti mú ẹ wá ni mo ti ń jẹ ọ̀rọ̀ ẹ lẹ́nu. Mo sọ fún un débi pé kó má pẹ́, Tó máa fi sọ fún ẹ pé kó sọ fáwọn èèyàn ẹ ká ṣe mọ̀ mí mọ̀ ẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kí ni mo wá fẹ́ sọ kó ṣe fún mi? Èmi nífẹ̀ẹ́, mo like ẹ̀, ó fine, ó níwà.
Mummy, ẹ jọ̀ọ́ mà. Ṣé rí tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan, tẹ̀dẹ̀ mọ̀ pé bóyá ẹ fẹ́ bá mi wí, ẹ dà mí pọ̀ mọ́mọ́ tọmọ mi, ẹ bá mi wí.
Sister Derin, ẹ má ẹ stop, ẹ má ké mọ́ mi lẹ́bẹ̀ẹ́ ṣe sunkún. Kí ló rí lè ṣẹlẹ̀ gangan? Because nǹkan tẹ́ ẹ̀ sọ yóò strange sẹ́yìn. Màámi lélẹ̀, màámi ò ẹ bá sọ pé àwọn ò fẹ́, àwọn ò like yín. So kí wàá ní gbogbo eléyìí Ẹ ti
Wo tí ẹ dìde jókòó náà.
Ẹ má ẹ ṣáà jẹ́ wà báyìí má, ẹ jẹ́ wà báyìí.
Ẹ jókòó, ẹ jókòó.
Bá mi dá ẹ̀ nọ́mbà ẹ̀.
Ẹ jókòó.
Èmi sọ pé mi ò kó má fẹ́. Mo nífẹ̀ẹ́, mo sọ fún pé mo nífẹ̀ẹ́. Kí ló fẹ́ farú ẹ̀? Ṣé lójú àlá? Hello.
Mo sọ pé ìyá mi, mi ò sọ pé màámi.
Mo ní ìyá ẹ̀, mo sọ pé màmá ẹ̀. Ah ah. Ó ní ìyá ẹ̀ ní kó má fẹ́ Dérìn. Èmi nígbà tó mọ́mọdé wa, mo ní mo ó wù mí, mo like ẹ̀, mo fẹ́ràn ẹ̀, ó lẹ́wà, ó tún níwà. Àbí ṣé mi sọ fún ẹ pé kẹjọ sọ láàrin ara yín gbẹ̀tà bá máa ṣe mọ̀ mi mọ̀ ẹ́ pé kẹ tètè jẹ́ ń gbọ́? Kí ni ṣe wá sọ pé kó má fẹ́? Èmi ò àmì ṣe máa ní kó má fẹ́.
Wọ́n kàn sọ pé àwọn ò fara mọ́ ni.
Ah, èmi ìyá tèmi dẹ̀jẹ̀ sí ẹ lójú, mo ní mo fẹ́ kó fẹ́ ọmọ tó mú wá kó níwà ó lẹ́wà. Ìyá kan wá ní kó má fẹ́. Ah, ah, orun ń kún èwo àti ìyá yẹn ni ó ṣe máa ní kó má fẹ́. Ẹ̀tẹ́ ẹ̀tẹ́.
Ẹ̀lú ẹ̀gbọ́n mi.
Rántí.
Ṣáyé lẹ̀ ń ṣe ìṣá. Ẹ dẹ̀ ń jẹ́ kọ́mọbìnrin kó máa sunkún. Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà? Ẹ wá, mo rò pé eré lọ̀rọ̀ yìí o, mo wá rí pé ó ti ń serious. Dájúdájú olórí burúkú ìyá yẹn, ìyá tó máa kú lójijì yẹn. Èmi mọ̀ pé sugar mummy yín ni ìyá yẹn.
Orí ẹ̀ ò pé.
Àmọ́ tẹ bá tiẹ̀ fẹ́ ní sugar mummy, tẹ́tí ẹ̀ fẹ́ bá tóbìnrin, ṣé irú ìyá tó ti gbó tán, ìyá tó tójú ẹ̀ dúdú bí àjẹ́ yẹn lẹ́fẹ́ bá tì? Kò possible, kò possible. Ẹ wo bí gbogbo tẹjọ́ ń sọ yẹn, ẹjọ́ ń ṣeré ọwọ́ ni. Ẹni tẹ́ máa fẹ́ lélẹ́yìí, Dérìn lẹ́ máa fẹ́, kò dẹ̀ sí nǹkan kan, kò sí nǹkan kan tó lè yẹ.
Bí a kò wá fẹ́ fún mi. Ṣúrí ọmọ rántí pé no ṣúrí ẹ̀ pé kí n tiẹ̀ tí n bá lè gún ní bàbá mi fẹ́ jó, tí n bá dẹ̀ ní kò jò mọ́ ẹ jọ̀ọ́, ṣé alágbà kan fẹ́ mú mi sí ni? Àbí kí ni mí ní gbogbo eléyìí náà?
Ẹ wo sister Derin, ẹ̀yin ẹ má stress you.
Má sunkún mọ́.
Ẹ má sunkún mọ́ o. Màámi like yín, kò sígbà tó ń jọ̀rọ̀ yín lẹ́nu. Àbí ṣé ẹ understand? Ẹ wò, mo fẹ́ béèrè nǹkan kan. Ẹ jọ, ṣé ẹ ti lọ sọ́dọ̀ ìyá kan rí? Àtẹ̀gbọ́n mi ni, ṣé ẹ ti lọ sọ́dọ̀ ìyá kan? Mi ì mọ bí mo ṣe lè ìyá kan ṣá.
Lẹ́yìn ìgbà tí ó mú mi wá síbi tí mo ní mo fẹ́ mọ ẹ̀yìn mọ́ mi, ó tún wá mú mi lọ sọ́dọ̀ màmá kan, ó ní ìyá mi.
Ó ní ìyá òun.
Bọ̀dá Àlàgbé.
Èmi tèmi bí tí mo da ẹ̀jẹ̀ lé lórí, tí mo fi inú gbé, mo ní ó wù mí ńgbà tó mú ẹ wá láti fẹ́ ìyá kan.
Ìyá kan, ó ní ìyá
Ó wá sọ pé kò lè fẹ́ ẹ fún kíni kíni ìdí, kí ló ṣe fún?
Sister Adéyìn, mi ò tiẹ̀ fẹ́, mi ì fẹ́ ká rojọ́ lọ púpọ̀ lórí ẹ̀. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Èmi mọ ibi tógun yẹn ti ń wá. Ogun ìdẹ́rẹ̀ kò ń ṣogun tí ogun tọ̀dọ̀ mi ni. Ṣé ẹ get? Ẹ jẹ́ kí èmi bá yín jagun. Gbogbo òṣì tó ń ṣe yẹn, wọ́n sì ń ṣeré ọwọ́ ni. Ẹ̀yin tí mo ti ń wo wedding gown lára yín báyìí.
Àmì o.
Mo ti ń wo ẹ ti bímọ fún, ẹ ti ṣe gbogbo nǹkan.
Àmì o.
Ẹ má stress. Èmi mọ ibi tógun ti wá.
Má sunkún.
Abẹ́ máa gbọ́ mọ́ sí.
Má sunkún mọ́. Dìde jókòó, fọkàn ẹ balẹ̀. Ṣe báyìí, èmi ti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. Àbúrò ọkọ ẹ tó tún lè sọ pé kò sí bó ṣe yọ. Òun ló wà lẹ́yìn ẹbí.
Èmi wà lẹ́yìn ibi digbí ni.
Fi ọkàn balẹ̀.
Gbogbo ìyá wèrè kan a máa gbogbo wọn la máa lè dànù. Ẹ máa fẹ́ ẹ̀yin lẹ́lọ́kọ yín o.
Ọkọ mi, ẹ máa ní sùúrù. Ṣé rí ìyá mi yẹn? Ọjọ́ tí mo wá sígbà tí mo wá rí wọn, tí bá rí ojú wọn báyìí, bó ṣe ń yọ eruku báyìí, bẹ́ẹ̀ ló ń yọ ọ́nà.
Kò bá àjọ ara. Ìyàwó mi, mi máa ń sọ fún ẹ bó ṣe wà ẹlẹgbẹ́ gidi wa, èmi lè ní nọ́mbà wà ní ẹgbẹ́ wa. Tó bá láwọn lájẹ, èmi gan lé mèrè, á máa jàjẹ èmi ni, á máa jàjẹ èmi nínú ẹ̀mí láti máa jà, á máa já tara, á máa já tẹ̀mí. Mo wà lé bí.
Pẹ̀lẹ́ o, rántí.
Ẹ gbọ́ kẹ́pẹ̀lẹ́.
Ìwọ àti ta lẹ́ ń jà?
Àwọn àti tàníyá ni, èmi àti yín la fẹ́ jà.
Kẹ́ lè mọ̀ èmi àti yín lájọ fẹ́ wọ ṣòkòtò kan náà. Mo mí ní yín wá gidigidi gidi gan ni. Kí ló ṣẹlẹ̀? Kí ni problem yín? Kí ló dé ná? Tẹ́lẹ̀ tí fẹ́ ẹ ti folè, ẹ ti fi gba gbogbo ẹ̀. Ẹ tí wàá fẹ́ kó kẹ́gbọ́n mi gbádùn ayé ẹ̀. Ó ti mú ìyàwó gidi, ìyàwó alálùbáríkà tó jẹ́ bó ṣe wà yìí, ó ò ní ṣorí burúkú. Wo ìyàwó mi, wà bí sùn, wà bí wálẹ̀. Ẹ̀yìn èyí wà fi gbọ́ ọmọ pọ̀, wà bí twins, wà bí bẹ́ta. Ìyá ẹni tí ẹ̀gbọ́n mi máa fẹ́ gangan ló dé yìí. Ẹ̀yin wá sọ pé ẹ kò possible, ta ni yín? Kí lẹ já mọ́? Ta ni yín gangan náà? Ó ń pè yín lólè, ẹ̀ ń gbẹ́mọ ẹran jó. Kí ló ṣẹlẹ̀? Ọ̀làjẹ́ ni ẹ̀yin náà dẹ̀ ń ṣe bí wèrè. Ẹ wá tẹ bá làjẹ́ ni yín, àjẹ́ èmi ò wá ń ṣàjẹ́ o. Èmèrè ni mí, èmèrè inú igi, inú ọ̀pẹ, inú ọ̀gẹ̀dẹ̀. Ẹ mọ bí mo ṣe lágbára tó ṣá. Tẹ bá ń bá mi jàjà ẹ̀mí, èmi gan wà lé fún yín. Ìjà ara, mo stand by. A máa jọ pọ̀, ó máa ṣàn, ó máa kí. Ẹ tí mọ̀ nǹkan tẹ.
Iye ọkọ mi, Calm down.
Kí ni?
Ẹ má jẹ́ káwọn èèyàn kọ́kọ́ jẹ́ kẹ́kọ̀ọ́ máa ṣó ti yé yín. Ẹ mọ̀ pé nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé bóyá kẹ́kọ̀ọ́ sọ fún wọn ní language tó máa gbọ́.
Pé kí ni?
Pé kó fi baby mi lọ́rùn sílẹ̀.
Ṣé tí ń dùn wọ́n ni?
Gbogbo owó tí wọ́n feel pé baby mi ní, tó fi feel pé àwọn fẹ́ jọba lé lórí yẹn. Kó sọ fáwọn ọmọ wọn kó lọ ṣiṣẹ́ náà, kó ọmọ náà lọ ṣiṣẹ́ owó, kó dẹ̀ make ẹ̀, kó máa tọ́jú wọn.
Ìyàwó mi, àwọn oníkan ló ní bá ṣe plan ẹ̀ka tó débẹ̀ tí ẹ ti ń stọ́, ẹ má gbọ́n mi. Àwọn ọmọ olóyìn burúkú wo lẹ̀ ń dárúkọ? Àwọn ọmọ ṣé ẹ mọ̀ tán ìyá yìí. Ìyá ẹ rò pé ẹ̀mí ẹ̀ àti gbogbo ọ̀tọ̀ yín mo ti lọ wá kúlẹ̀kúlẹ̀ yín. Ọ̀nà olóṣó lẹ̀ ṣe tẹ́ fi dàgbà. Àgbà olóṣó ni yín. Ẹwà náà wọn tó dá olóṣó, tó bá sọ pé olóṣó, ẹwà náà wọn tó bẹ̀rẹ̀. Ó yẹ kó gbẹ́gi yín léèrè sí museum, kọ́kọ́ àgbà olóṣó sábẹ̀. Níbi tẹ́ ti ya wèrè dé, ó ti láyín, ó ti láyín pa. Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe lọ́lọ́kadà lẹ́ ń ló ní mọ́tò. Ó lẹ́ẹ̀ ní pákéjì. Tó yẹ làwọn ọmọ yín ò ṣe ní lárí. Ẹ ti fi gbogbo ẹ ti fi wọ́n gbádùn tán.
Ẹ bet ìyá mi, mi fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Kí ni nǹkan tí mi ṣe fún yín tẹ́ fi sọ pé baby mi ò lè fẹ́ mi?
Nítorí pé ọkọ kan wọn alákọ̀ọ́kọ́ ni lọ́pọ̀ kan mi ló fẹ́. Wọ́n ti fọ́kọ bí mẹ́rin sẹ́yìn.
Ah! Ìyá mi, ọkọ mẹ́rin lẹ fẹ́.
Olóṣó lọ ṣe
Oh my God!
Olóṣó lọ ṣe ń kékeré. Olóṣó agbọ́tọ̀ yín. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń ṣe olóṣó kiri nìyẹn. Ilẹ̀ ẹwà náà wọn tó invent tó máa ní ọbẹ̀ rẹ̀ olóṣó láyé. Ó yẹ kó fún yín láwọ̀ ọ̀dọ̀ ẹ̀yìn. Ó yẹ kó gbẹ́gi yín léèrè ni.
Ìyá ọkọ mi, nǹkan tí mi ti ẹ̀ ń rò ni.
Olóṣó àgbàlagbà, àgbà oṣó.
Ìyá mi, nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín ni pé kẹ́ lè fi baby mi lọ́rùn sílẹ̀. Tó bá sọ pé ìyálà ìyá àwọn kò ní gbà kí Àlàgbé kó fẹ́ mi. Ṣẹ́rí pọ̀rí máa pọ̀pọ̀ tó bí pọ̀rí máa pọ̀pọ̀ tó tún wá bí pọ̀rí máa pọ̀pọ̀, ìyálà ìyá yín, ìyá mi, wọn ò bí da torí pé bó ṣe wà yẹn, Àlàgbé, èmi àti ẹnìkan lọ́lọ́run kọ látọ̀run.
Ẹ ní ṣorí burúkú.
Àbákúdẹ̀ láṣọ ewúrẹ́ wa. Tẹ́ bá wá sọ pé ìṣe wa kò ní ṣojú yín, with full respect ma o.
Ẹ ti ń bẹ̀rẹ̀, ẹ ti ń fọ, ẹ má ṣe bẹ́ẹ̀, má máa fún wọn respect.
Okay.
Òun ló ní respect. Tẹ bá ní ṣe wọn ò ní ṣojú yín, á ṣẹ̀yìn àtútù sọ. Kẹ lọ wábi ẹ̀yin ní kẹ wábi lọ kẹ fò ṣọlẹ̀ kẹ kú sí.
Ìyá ọkọ mi, ẹ jẹ́ ká máa lọ.
Àwọn ò ràn yín.
Ìyá mi, ẹ wo, àwọn òfin sílẹ̀ ọ̀bẹ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí tẹ́sí ẹ tiẹ̀ wá, ẹ wá, ẹ wá, mi tí lọ. Ẹ dúró dè mí ìyàwó mi, ẹ má lọ jìnnà. Ẹ̀yin nìkan ló máa jẹ́. Kẹ káwọ́ kẹ jókòó jàre. Ẹ lè kú, ó yẹ kẹ ti kú tipẹ́. Ẹ kó sì lọ.
Yóò ta bára lé, yóò ta bára oko. Ọ̀rọ̀ yá dògún.
Rántí wá sọ́dọ̀ yín.
Ọ̀rọ̀ yá.
Ó tún wá gbé Dérìn lẹ́yìn. Wọ́n wá sọ àdúrà ọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn sí yín.
Ta bára lé.
Ṣé nǹkan ṣe Rántí ni?
Ta bára oko.
Ah ah. Ah ah. Ah ah.
Gbogbo ayé.
Ó sọ nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn pẹ̀lú Dérìn náà.
Gbogbo ayé ni yóò mọ ohun tá a ilé ìjóná.
Ẹ mọ̀ kọjá mi. Ẹ ṣàbá ẹ jọ mọ̀ bọ̀. Rántí, nǹkan tí màá fojú Rántí, mo ti ń bọ̀.
Bára oko. Bóòlù ti jẹ́. Bóyá bí tó ara rẹ fún mi.
Ó dà bẹ́ẹ̀ tí mo bẹ́ ìméjì bí.
Ó ti wí.
Ibo lẹ̀ ń sá lọ? Ṣé máa sá kọ̀ọ̀kan yín ni?
Ìyàwó ta ni? Orí ò pé ni. Ta ni ata ló fi fúnra wọn? Náà ṣe ìgbà ló so wá pọ̀?
Kí la ṣe?
Bí ẹ dàrú ni.
Àmọ́ kè kí la ṣe?
Kí ló ṣe? No, kí ló ṣe? Rántí jọ, kí ni mí nìkan tó ṣe yẹn? Ẹ wá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ẹ wá lọ bá ìyá oníyàá, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wọn.
Ìyá oníyàwó la sọ̀rọ̀ sí? Kí la ṣe? Àṣekọ́kẹ́ dẹ̀ wọlé dẹ̀ pa ìwọlé mi lórí. Ìyá tó jẹ́ àti débẹ̀ ẹ àti dérìn àti dérìn, ṣé ìgbà tá a dé ìyá èpè kọ́ ló fi tì wá wọlé?
Ẹ ká sọ ma.
Káàsán ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní believe kan tọmọ yín ṣe.
Kí ni mo ṣe?
Ọmọ yín gbé Dérìn lẹ́yìn. Wọ́n dẹ̀ lọ bá ìyá mi.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wọn. Wọ́n sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà sí ẹ̀, kò sórúkọ tó pè yá yẹn tán.
Ìyá òṣìwò nìyá yín, ìyá òṣìwò nìyá yín.
Tí ẹ màmí, ṣé ọ̀rọ̀ yín ò rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣàlàyé.
Lóòótọ́ lèmi àti àǹtí Rántí lọ sọ́dọ̀ wọn, but nǹkan tá a lọ ṣe ni pé àǹtí Rántí náà sọ pé kí n jẹ́ ká lọ, pé ká lọ kí màmá yẹn. Bá ṣe débẹ̀ báyìí tí a kọ̀ kí wọn bá tí àǹtí Rántí kọ̀ sọ pé ìyàwó bọ̀dá mi Àlàgbé ni mo mú wá kí màmá yẹn bẹ̀rẹ̀ sí ní ṣépè.
Ẹ olórí burúkú.
Àbúrò ẹ̀ tán, ó fẹ́ kí fọ́ọ̀tù gba ojú ẹ̀.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin wá gbaná. Gbàtẹ́ bá ti jẹ̀fọ́ ti gbé pátá lé yín lórí ẹ̀mọ́ kan tẹ̀ ń ṣe mọ́.
Rántí.
Aṣẹ́wó ni.
Rántí! Kí ló ń ṣe ẹ́? Orí mi ní wá, ibi mi rèé níwájú ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo tó.
Ẹ gbọ́ kan tẹ́gbọ́n mi sọ ni. Ṣé ó ṣojú wọn?
Ní sùúrù.
Ìyó olórí burúkú.
Mọ́mí, ṣe ti rí nǹkan? Ẹ wọ ọmọ ẹ bó ṣe ń bá yín sọ̀rọ̀. Ó tún wà wájú, ó sì ń lẹ́nu pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀. Ṣé bí ẹ sọ pé ẹ̀bùn wọn ni?
Olóṣù ìyá yẹn.
Ní sùúrù. Rántí.
Mọ́mí, tí o bá ń ṣọlá tí.
Kí lẹ fẹ́ ṣe?
Ó yẹ kí n nà, ó yẹ kí n nà ọmọ yín. Ọmọ ṣe ń bá mi sọ̀rọ̀.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Débi kí ni?
Ṣàánú mi. Má jẹ́ kí Rántí ó bá gbogbo ẹ̀ jẹ́ o.
Àbí kí ni nǹkan tó ń pè wọ́? I want you to get this into your skull. I cannot marry you.
Ah, baby, wọn ò bí ẹ dá. Baby, wọn ò bí ẹ dá, kí ni mo jẹ́ fún ẹ?
Láti wàhálà, láti wàhálà.
Mi jẹ́, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, baby jọ̀ọ́.
Because sórí ẹ̀ ni.
Èmi àti ẹ̀ sílẹ̀. Dúnú, Rántí.
Ma.
Ṣé lóòótọ́ lẹ lọ síbẹ̀ yẹn? Ló lọ sọ gbogbo ọ̀rọ̀ tán ló sọ yẹn.
Irọ́ ni o. Bí téyàn ò sọ lọ́hùn àbẹ̀ o. Bá ṣe débẹ̀ bí èèyàn mo kúnlẹ̀ méjèèjì báyìí, àjọkúnlẹ̀ kan ó ní àmọ́ mi ẹ káàsán máa o. Ah, ìyàwó kí ni nǹkan tó gbọ́ tó fi bẹ̀ sí ní ṣépè fún wa?
Ìyàwó Àlàgbé.
Mo ní ìyàwó ẹ̀gbọ́n mi lélẹ̀ aníkàwá kí ni mo ní ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ wo olórí burúkú wo àwọn ọmọ aṣẹ́wó yìí.
Ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́, Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ wò ó, mo ti kì í nílọ̀, mo dẹ̀ ti jẹ́ kó yé pé kò tún gbúdọ̀ dáṣọ rú ẹ̀ ṣòro mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Èmi ò bínú, mi ò bínú. Ah, tí n bá tiẹ̀ fẹ́ bínú, bó mo fẹ́ fi tiẹ̀ sí? Wọ́n sáà ti pòwe àwọn àgbà wọn lágbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń pọ̀. Mi ò bínú o.
Ẹ ṣé ìyá mi.
Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé o ò lè fẹ́. Mo ṣì wà lórí ẹ o. Ọmọ yẹn o, kò ń ṣọmọ tó lè fẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò, ìyá mi, èmi tiẹ̀ ti ṣàlàyé fún un. Mo ti jẹ́ kó yé pé mi àti ẹ ò lè fẹ́ra láyé láyé.
Ó tán. Ó ti tán o. Nígbà tó ti sọ fún un, kó náà tètè létí inú kó gbọ́, kó wọ́kọ tiẹ̀ síwájú, kí wọ́n náà wáyàwó tiẹ̀ síwájú, ló bá tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Àbí? Dìde ńlẹ̀. Alàgbé.
Ìyá mi.
Ṣé torí ọ̀rọ̀ ìyàbọ̀ kan lè fẹ́ fún mi ní nǹkan tẹ́lẹ̀?
Ẹ̀yin náà mọ̀ pé kò sígbà tí mi kì í
tó máa wá. Ọ̀dà, o ṣé ọkọ mi. Mo dúpẹ́. Kò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Kò ní tán díẹ̀.
Àmín.
Ìtọ̀ yìí wọ́n ń di àkèrè owó ò ní wọn.
Àmín, àmín.
Àpò sásàmùrà kan ò gbẹ rí, àpò rẹ̀ ò ní gbẹ.
Àmín o, àmín.
Gbogbo ara ní sẹfúnsẹfún fi ṣajé, ọmọ fi gbogbo ara ṣajé ni.
Àmín, àmín.
Ajé kò wá ní finú ilé rẹ lẹ̀, yóò finú ilé rẹ ṣe bùgbé ni.
Àmín, àmín.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àmín, ìyá mi.
O ṣé ọkọ mi. Ó dáa, kò burú. Yáṣẹ́ o.
Yes, ma.
Ilé ọkọ mi.
Yes.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ ma.
Bó ti dáa nù. Ah, má foko mi dáàlà, ọjọ́ kan lèèyàn kọ̀. Ah, èèyàn lè kéré ń dín nǹkan ẹ̀. Bẹ́ẹ̀ ni, ò lè fẹ́ ni mo sọ.
Màámi.
Rántí.
Má.
Wọlé. Ah, kí ló dé o sùn ni?
Ẹni tí fẹ́ sùn. Màámi, mi ò sùn.
Kí ló ṣẹlẹ̀?
Màámi, ṣé ẹ̀yin ò rò pé ẹ ti jókòó jù gẹ́gẹ́ bí abiyamọ? Ṣé ẹ̀yin ò rò pé gbogbo ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi yìí kò ń ṣojú lásán, kò ń ṣe nǹkan Tó yẹ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Ẹ màmí, ẹ má jókòó báyìí.
Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ̀ sọ pé kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ kọ̀ rò pé irú relationship wo ló wà láàrin ẹ̀gbọ́n mi àtobìnrin àjẹ́ burúkú yẹn?
Wá rántí mi, ní o má pè lájẹmọ́, ṣàánú mi, má pè lájẹmọ́.
Bẹ́ẹ̀ ni pé kí n má pèèyàn lájẹ. Èèyàn mú ọmọ ọkùnrin yín, ó mú má bẹ́. Ẹ wá ní kò ń ṣàjẹ́. Ẹ mọ̀ pé ìkà ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Mami, ṣé bá ṣe kàn máa jókòó takò máa wò nìyẹn? Ẹ̀tọ́ yín, àwọn nǹkan tó yẹ kó jẹ́ tiyín, ẹ̀gbọ́n mi náà ń ṣe fún ẹni ẹ fún ìyá oníyàá kan. Ẹ wá ní pé kò ń ṣàjẹ́. Ẹ má sọ̀rọ̀ báyìí. Kíní yìí ó ti clear náà, a ti mọ̀ pé eléyìí ó ti lọ́wọ́ dúdú nù.
Mi ò dákẹ́ àdúrà. Mo mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan lọ́run á gbàdúrà mi lórí ọmọ mi. Mi ò dákẹ́ àdúrà. Àti pé Alàgbé ń ṣètò ẹ̀ fún wa, kí ni mo tún fẹ́ kó dà fún mi?
Màámi, ẹ má sọ̀rọ̀ bá Alàgbé ń ṣètò ẹ̀ fún yín, ẹ dákẹ́ àdúrà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, mi like ẹ̀ náà. Ẹ̀tọ́ wo làlàgbé ń ṣe fún yín? Ẹ̀tọ́ wo làlàgbé ń ṣe fún yín? Ọmọ tẹ́ bí nínú ara yín, ó lọ kọ́lé fún ìyá mi ń ta. Ẹ etí wo ló ń bá yàn gbọ́? Ó kọ́lé fún ìyá mi ń ta, ó ra mọ́tò fún ìyá mi ń ta, ó fẹ̀yìn lẹ̀ sí ilé mi rent. Ẹ ẹ̀yin sanwó, ẹ̀ ń sanwó ilé, ó ń fún yín pocket money. Ṣé yẹn lẹ fẹ́ máa ṣe ni, màámi?
Èmi rò pé ara oore ó ń ṣoore ni.
Oore kọ́ leléyìí. Ṣé ẹ̀yin ò ẹ rí nǹkan tí mo rí? Ó dà pé ẹ ò understand kínní.
Tó bá tásìkò àti ṣùfùrù àlà yóò ṣètò tèmi náà fún mi, rántí.
Màámi, ẹ̀dẹ̀ jí, ẹ̀dẹ̀ jí, ẹ̀dẹ̀ rí nǹkan tí mo rí náà. Ẹ rí nǹkan tí mo ń ṣoore, irú oore wo ni? Etí mélòó ló ń bá yàn gbọ́? Kíní yìí kò ń ṣe nǹkan, ó máa ń tì mí lójú náà. Ẹ má sọ̀rọ̀ báyìí, abíamọ ni yín. Ẹ̀ẹ́dẹ̀ tara abíamọ, màámi, ẹ tara. Ẹ máa jáde eléyìí, ọ̀rọ̀ dúdú ni dúdú, ẹsẹ̀ dúdú náà lẹ máa tọ̀. Gbogbo nǹkan kọ́ làdúrà máa ń ṣe.
Ṣùgbọ́n tí mọ̀bì kankan.
Ẹ tẹ́ bá mọ̀bì kan, ẹ máa jáde sí, ẹ máa fi wẹ́lọ̀ káàkiri ni. Ọ̀rọ̀ ọmọ lẹ fẹ́ ṣe. Ṣé kò wọ́ ọ̀tẹ̀ ni?
Ó ní ìfẹ́ joyè tójúbọlé ẹran nírú ni. Bí bẹ́ẹ̀ kọ́ ń téèyàn ò bá fẹ́ ni wọ́n gbélé lọ́wọ́. Mi ìfẹ́ káyéfì mi kún mi fún mi ni.
Màámi, kí ló dé tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀? Ń ṣọmọ kékeré. Ẹ fẹ́ joyè tójúbọlé lórí ọ̀rọ̀ ọmọ yín, ọmọ tẹ́ bí nínú ara yín. Ó ń ṣe fún ìyá kan ń ta, ó fẹ́ yín lẹ̀ síbí. Ó kì í ṣó dìgbà tó jẹ́ pé ṣebí ẹ sì ń rí tọrọ kọ́bọ̀ lẹ ṣe ń wò pé ẹ ń ṣàdúrà, ẹ ń ṣàdúrà. Ṣó dìgbà tó bá jẹ́ pé àtowó pocket money yín, àtowó ilé yín, àti ọmọ yín fúnra ẹ̀ ní rí kankan mọ́, kò ń ṣépè.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Orí mi yẹ
Pẹ̀lú tí a yín ṣe yìí, á gbà lọ́wọ́ yín tó jẹ́ ẹ̀ ní fojú kan mọ́. Ṣé yẹn lẹ fẹ́ kó ṣẹlẹ̀?
Ní sùúrù, ní sùúrù, ọkọ mi, ní sùúrù. Ọ̀rọ̀ ẹ yé mi. Sórí àtibi tó sọ dé, àtibi tó sọ dé, ọ̀rọ̀ ẹ ti yé mi. Èmi náà máa gbé ìgbésẹ̀. Ọkọ mi, ò ṣé, ò ṣé, mo dúpẹ́.
Ẹ máa gbé ìgbésẹ̀.
Mo máa gbé ìgbésẹ̀.
Màámi, ẹ gbé ìgbésẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ kó pẹ́. Ẹ má jẹ́ kó pẹ́, jáde ni, ẹ jáde sí i. Ẹ tọ̀ àwọn àgbà lọ, tẹ́ bá mú bẹ̀, ẹ béèrè around. Kò sẹ́ni tó máa blame yín, màámi. Ọ̀rọ̀ ọmọ lẹ̀ ń ṣe, ẹ jọ̀ọ́.
Ó ti yé mi, ọkọ mi, máa gbé ìgbésẹ̀. Mo ti gbọ́rọ̀ ẹ, ó ti yé mi.
Ìgbésẹ̀, ẹ
Sórí ibi tó sọ̀rọ̀ dé àti ibi tó sọ̀rọ̀ dé, ọkọ mi, ó ti yé mi dáadáa. Máa gbé ìgbésẹ̀.
Gbé ìgbésẹ̀ ní kíákíá, ẹ má jẹ́ kó pẹ́, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó pẹ́.
Promise ẹ, máa gbé ìgbésẹ̀ láìpẹ́ láì jìnnà, wàá rí ìyípadà.
Mo ti gbọ́ o, mo ti gbọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ìdàgbà tá a ti wá sọ̀rọ̀ tí mo ti promise ẹ pé màá gbé ìgbésẹ̀, ṣé wàá lè sùn báyìí?
Màá try láti sọ̀rọ̀ ṣùgbọ́n kí ni ẹ ń disturb mi gan.
Fọkàn ẹ balẹ̀, mo sọ fún ẹ, mo ṣèlérí fún ẹ, mo promise ẹ báyìí báyìí pé wàá rí ìyípadà, màá gbé ìgbésẹ̀.
Kẹsùn dáadáa. Ó dàárọ̀.
Ó dàárọ̀, Ọlọ́run á jí wa sáyé o. Ó dà, Ọlọ́run á kọ́ mi.
Gbogbo ire gúúsù, ire àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gbogbo ire tó wà ńbẹ̀ pátápátá, kó fi ilé ìwọ Àlàgbé ṣe bùgbé, kó o rí jẹ, kó o rí mu, kó o rí ná, Kó rí lò. Ire owó, ire ọmọ, ire àìkú tí ṣe baálé ọrọ̀, kó lọ fi ilé ìwò àlàgbé kó fi ṣe bùgbé, kó rí ná.
Mami.
Kí ló dé tó já wọlé?
Mami, kí lẹ ṣe?
Kí ló jẹ lójú ẹ? Kí ló dé tó já wọlé ni mò ń sọ fún ẹ? Ó já wọlé, ò kanlẹ̀kùn.
Mami, mi ò ní láti kanlẹ̀kùn láti wọnú ilé yín. Ẹ ń gbàdúrà fún Àlàgbé tó jẹ́ ọmọ ọlọ́mọ. Ẹ dẹ̀ fi àwa ọmọ tí yín sílẹ̀. Mami, kí ló ń ṣẹlẹ̀?
Èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, kó fi ilé ìwò àlàgbé kó fi ṣe.
Mami, mami, no, mami, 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 eré ni mò ń ṣe, mami, mami.
Yeah, hello. Bankole, báwo ni? Yeah, mo okay, wọ́n kọ́. Ah, ó ti ń pàgọ́ mi kẹ̀. Kò dẹ̀ wá sí nǹkan tó ṣe o, ó wà on now. Oh, kí n máa lọ sọ́dọ̀ ìyá mi. Okay, no problem. I'll be on my way soon. All right. Yeah, okay, ṣé, dàbọ̀. Ìyá mi. Wọ́n sì sitting room. Ìyá mi. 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 Ah, kí ló ṣe ìyá mi? Ìyá mi. Ìyá mi. Ah. Ìyá mi. Ìyá mi. Ìyá mi. Yeah! Ta ló wà lẹ́? Ta ló wà bẹ́ẹ̀? Ìyá mi. Yeah! Ìyá oh. Ta mo fẹ́ pè? Ta mo fẹ́ pè? Ta mo fẹ́ pè báyìí o? Ta mo fẹ́ pè? Mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo tẹ̀ fẹ́ pè, tí mo fẹ́ pè. Jẹ́ kí mo fi save number doctor yìí. Dr. Francis, Dr. Francis, Dr. Francis. Hello? Yeah, Dr. Francis, please, there is an emergency. Yeah, I'm gonna send you the address now. Yeah, I said.
Ó ti pa màmí àbí?
Pàwọn bíi ti bá a ní pé mo wọlé sí, mo bá ìyá mi lórí bí. So kò yé mi, òun náà ni mo ń bèèrè pé kí nìkan tó ṣe wọ́n. Mo dẹ̀ jọ́ láti jí wọn, wọ́n dẹ̀ jí.
Ẹ o ti pa wọ́n. Àbí o bóun ti pa wọ́n yìí?
Ṣé o gẹ́gẹ́ tó ṣe bí wọ́n ló pè mí tó sọ pé ìyá mi.
Mo mọ̀ pé o ní hidden agenda pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe láti jọjọ. Mo mọ̀ pé òun ní ọ̀tí, ó ní ulterior motive, ó ní nǹkan.
Mo dá gbé. Àṣekà ní.
Ìkà!
Wọ́n ti pa màmí.
Ó rà pé nǹkan tí mo sọ yẹyẹ, understand nǹkan tí mo sọ, mo wọlé. Bí mo ṣe wọlé, mo ń bọ̀ bá gbé, ṣé bí ìwọ ló pè mí? Mo ṣe pè mí náà, mo ṣe bọ̀.
Alàgbé, Alàgbé.
Ládé, máa fídíò, máa fídíò, máa fídíò.
Mo mọ̀ pé kà ní, mo ti mọ̀ pé ní hidden agenda.
Ó ní ìwọlé ọba ìyá mi lórí bí. Sọ mo ní pé ìyá mi yẹ wọ́n tún wọ́n sọ́nù. Báwo ni ó jáde yà?
Wọ́n ti pa màmí, ẹ gbà mí o.
Ó ti pa màmí jáde.
Ẹ wo gbá, ẹ wo gbá, ẹ wo gbá.
Gbé wọn.
Ìgbà tó fẹ́ fi
Fọwọ́ ẹ̀ gbé, fọwọ́ ẹ̀ gbé, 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 gbé. Gbé.
Àpáyọ̀.
Ẹ get nǹkan tí mo sọ, mo wọlé.
Apàyàn, apàyàn.
Ọ̀rọ̀ yìí á gbòògùn.
Mr.
Ọ̀rọ̀ yìí á dìjà.
Move, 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 Mr. Man. Move.
Yóò ta bára lé, yóò ta bára oko.
Owó mi fẹ́ pa bí mo ṣe pa màmí. Irọ́ ni ò lè rẹ́ mi pa. Igbá là ń pa ẹni kan kì í pa wọn. Ṣèbí gbá tó fẹ́ fi wá gbẹ́jẹ̀ màmí lélẹ̀. Ọ́fíìsà ẹ̀ máa mú lọ, àná inú ẹ̀ máa mú lọ.
Yóò ta bára lé, yóò ta bára oko. Gbogbo ayé, gbogbo ayé, gbogbo, gbogbo, gbogbo ayé ni yóò mọ ohun tá a ṣe tí lè fi jóná o. Yóò ta bára oko. Bóòlù ti jẹ́ náà, ó yá fi dùn ara rẹ fún mi. Ó ti wí tẹnu rẹ o, ó yá ṣe tọwọ́ rẹ. Ọ̀rọ̀ yìí á pọ̀.
Màámi, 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 ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀.
Kí ló dé?
Àlàgbé ti pààyàn. Ah! Àlàgbé ti pààyàn.
Rárá, rárá.
Màámi, Àlàgbé ti pààyàn ètò rẹ́ǹtì. Ṣé bí mo sọ?
Tèmi ti bá mi.
Mo ti kékékéké, mo ti yán yán yán.
Ẹ wá, wá, wá gbọ́.
Kí ni o?
Kékeré lẹ̀, mo ní Àlàgbé wà, mo ló wà.
Àlàgbé, ó ti wà ní station. Kódà àtòkè pátápátá ló ti ránṣẹ́ sí. Headquarter lọ́mọ ẹ̀gbọ́n mi lọ.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Báwo mo ṣe mọ̀? Mo wà ń sàlẹ̀ ní Láìdé pè ló ti ṣẹlẹ̀ ló ké tó ó kígbe oró. Ah! Ogun ti wọ̀lú.
Ṣáà tiẹ̀ ní sùúrù, jẹ́ mú gèlè mi ká wá lọ.
Ẹ gbọ́dọ̀ mú gèlè. Èmi sọ, mo sọ, mo ní nǹkan kan ló máa gbẹ̀yìn kinní kan. Nǹkan kan ló máa gbẹ̀yìn kinní kan. Ó ti gbẹ̀yìn ẹ̀ báyìí.
Ẹ máa gbọ́.
Kí ni?
Bóyá.
Lọ yá ń bo.
Yá wa.
Kí ni? Màámi, kí ló tẹ̀ ń gbọ̀n? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ á lọ bá.
Ibo lẹ ń lọ? Ibo ẹ̀yin àti ta ni?
Èmi àti ẹni.
Èmi kẹ̀, èmi kí yọjú síbi tó ti pààyàn. Kọ́ ní à.
Ó tiẹ̀ lè jẹ́rìí ẹ̀gbọ́n kó pààyàn, ó pààyàn, ṣé ẹ̀ kó máa sọ bó ṣe.
Ó lọ ti pààyàn tó rẹ́ǹtì, ṣe báwọn àti yé ọwọ́ wọn mọ ọwọ́, ó dẹ̀ ti para wọn, kí ló wá ṣẹlẹ̀?
Ó lè tẹ̀lé mi dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n tó pààyàn. Kí n lọ síbẹ̀, kọ́ ní à, ó ṣojú ẹ̀ lásán, ẹ̀wọ̀n oṣù 8 ni kò lé.
Ó lọ.
Èmi ò lọ o. Abiyamọ tòótọ́, Ọlọ́run aṣọ yín, mo fọlọ́run sìn yín màámi. Ẹni bímọ ọ̀rọ̀ ló ń pọ̀. Mẹ́lẹ̀ ṣe irú rẹ̀ láyé. Àlàgbé pààyàn. Oh, this one, ó súnmọ́ good news. Màámi, ẹ pẹ̀lẹ́ o, mo fọlọ́run sìn yín o. Kí ló kan irú àwa yìí?
Alágbe, báwo ló ṣe jẹ́ gan?
Màámi, ṣe bọ́fíìsì ni mo wà tí Bánkọ́lé pè mí tó ní pé ìyá mi fẹ́ rí mi. Mo dẹ̀ gbéra látọ́fíìsì, mo gbọ́dọ̀ ìyá mi lọ. Ìgbà tí mo délé wọn, mo wo living room, mi ò rí wọn bẹ́ẹ̀. Mo tún wo gbogbo léyìíká, mi ò rí wọn. Bí mo ṣe gòkè lọ nìyẹn. Ìgbà tí màá ṣílẹ̀kùn yàrá ìyá mi, mo bá wọn tó dùbúlẹ̀ sórí bed. Mo tiẹ̀ ṣe fọwọ́ gbá wọn pé ìyá mi, ìyá mi. Ìgbà tí mo wá rí pé ó dàbí pé wọn ò mí mọ́, tí mo ṣe gbé wọn mọ́ra nìyẹn. Ibi tí mo ti gbé wọn mọ́ra tí mo ti ń pariwo, mo bá sáré mú fóònù, mo pe dókítà. Dókítà ni mo ń pè lọ́wọ́. Bí Bánkọ́lé àti Láìdé ṣe wọlé nìyẹn, tó.
Tó yọ fóònù jáde, tó bẹ̀rẹ̀ sí record mi, tó ń pè mí lápáyàn, tó ń pè mí lólógùn owó. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti pọ̀ ọlọ́pàá.
Ah! Ẹlẹ́dàá mi ò, ìṣẹ̀dá mi, tèmi dọwọ́ ẹ o. Ẹ̀dá ìwà kìtì ọmọ bá tèmi má bá mi.
Màmí, mi máa gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Màmí, mi máa gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n yìí nìkan máa ní mo ní ẹ má ṣàánú mi, màmí, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n, ẹ ṣàánú mi.
Ìṣẹ̀dá mi ò ní jẹ́ kó ṣẹ̀wọ̀n. Orí ẹ̀ yìí sórí ẹlẹ́wọ̀n, ò ní ṣẹ̀wọ̀n láṣẹ Ọlọ́run. Alàgbé, Yorùbá ní ṣẹ́ràn ṣẹ́ràn, ó lẹ́ni tí jẹ́wọ́ fún. Ṣó rántí pé mi nìyá ẹ̀? Èmi ni mo dẹ̀jẹ̀ lé ọ lórí. Èmi ni mo bí ẹ. Ọ̀dọ̀ ẹ mo ti kọ́kọ́ ró níyà méjì. Níjọ́ tí mo ti délé ayé mi ò rí, mi ò gbọ́ rí. Wá sọ fún mi, ṣé lóòótọ́ ló ṣáájú owó?
Màmí, mi ń ṣáájú owó. Mi ń ṣáájú owó rárá àti rárá.
Ṣùgbọ́n níbo ló ti rówó tó ná? Ṣé o rántí pé nígbà tó wó yìí dé tó yapa, mo bí ẹ, mo níbo ló ti rówó? Ó ní iṣẹ́ Ọlọ́run ni, àbí? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ fún mi, wọ́n ní wọ́n bá igbá lọ́wọ́ ẹ̀. Níbo ló ti rí gbá, Alágbe?
Màmí, ẹ̀yin náà ṣàmọ̀rú ọmọ tí mo jẹ́. Ẹ mọ̀rú ọmọ tí mo jẹ́ láti kékeré. Ẹ mọ̀ pá ti kékeré mi ni mo ti fẹ́ràn kí n máa ṣàánú, especially fáwọn àgbàlagbà. Ṣé bí ìjọ yẹn Báńkọ́lé ni mo wá lọ sílé. Ìgbà tí mo dẹ̀ débẹ̀.
Ta ni o?
Èmi ni mà.
Kẹ́ni náà wọlé o. Alàgbé, ìwọ ni?
Bẹ́ẹ̀ni, èmi ni. Kí ló ṣe? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ó rẹ̀ mí díẹ̀ ni. Ilé ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣe.
Kí ló ṣe yín?
Fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi ni mo tiẹ̀ ní kí n wá wò ń lé pé ó tójọ́ mẹ́ta tí mo gbúròó ẹ̀ o. Mo dẹ̀ pàgọ́ ẹ̀ títí tí kò lọ. Ó ní mo ṣe sọ pé kí n wá wá sílé.
Kò sí nílé.
Kò sí nílé.
Ó tójọ́ mẹ́ta tó ti kúrò náà lé.
Ah ah. Ibo ló lọ?
Mi mọ̀.
Ṣó dẹ̀ mọ̀ para yín ò yá? Ah ah.
Àtàbúrò ẹ̀ náà mọ̀ para mi ò yá.
Wọ́n mọ̀ para yín ò yá. Wọ́n dẹ̀ fi yín lẹ̀, wọ́n dẹ̀ jáde lọ. Ibo ló lọ?
Èmi ò mọ̀. Mi ò mọ̀ ibi tó ń lọ. Ara mi tí ò yá gan, ó kúnra tán ṣe fi lélẹ̀ fún mi.
Ah ah.
Wọ́n ní mo ti ń ní àwọn lára jù.
Ah ah. Bánkọ́lé sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ ti wá nǹkan jẹ lénìí? Ṣé kí lẹ ti jẹ?
Ah, mo sáà tiẹ̀ jẹ nǹkan díẹ̀. Mo fi lo oògùn. Oúnjẹ wà ní kíṣìn. Mi lókun àti dáná.
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí mi wọ kitchen kí n bá yín ṣe nǹkan tẹ́ máa jẹ.
Ah, wàá bá mi dáná?
Àbí má bá yín ṣe? Àbí bí ìyá lẹ ṣáà jẹ́ sí mi náà.
Ìyá ọ̀rẹ́ mi, ìyá mi ni. So tọ́rẹ́ mi ò bá sí níbí, màá ṣáà lè ṣojúṣe ẹ̀.
Àlàgbé.
Màá.
O ṣé ọkọ mi, mo dúpẹ́. Ìwọ náà rọ́ mo tọ́jú ẹ̀.
Àmín.
O ṣé o.
Yes, ma.
Mo dúpẹ́ o.
Yes, ma.
Ah, mo dúpẹ́. Ah, ah, o ṣé o. Wo kékeré kékeré ìbàjá mọ́là kékeré kò bá mi rò, dákun ọkọ mi. Àlàgbé, o ṣé o.
Yes, ma.
Mo dúpẹ́ o.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́. Báwo ni láfún náà ṣe rí lẹ́nu? Ẹ rí pó dùn dáadáa. Ó dẹ̀ fẹ́lẹ́.
Kó rò dáadáa. Èmi gán jẹ́ dáadáa. O ṣé ọkọ mi, ebi ò ní pa ẹ́.
Yes, ma. Àmín.
Báwo wá ni? Ṣó ti rọ́rẹ́ ẹ bá sọ̀rọ̀?
Ẹ wo, mi ò máa rí bá sọ̀rọ̀.
Ṣé nǹkan tí Bánkọ́lé ń ṣe fún mi sì dáa? Àtòun àtàbúrò ẹ̀, wọ́n rí para mi ò yá, wọ́n dẹ̀ fi mí sílẹ̀ nínú ilé, wọ́n lọ.
Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ Bánkọ́lé àti Láìdé lẹ̀. Ṣé rí bára yín ṣe fẹ́ yá dáadáa? Ó ní ká mójútó báyìí o. So ẹ fi ọ̀rọ̀ tí wọ́n yẹn sílẹ̀. Ẹ pẹ̀lẹ́.
O ṣé ọkọ mi.
Màmá ẹ̀.
Bánkọ́lé. Bánkọ́lé, ṣé wà lóde ń wò yìí? Àti wọ́ àtàbúrò ẹ, ẹ dẹ̀ rí para mi ò yá nínú ilé, ẹ fi mí sílẹ̀, ẹ dẹ̀ lọ.
Màámi, tí bá tún bẹ̀rẹ̀ sí ẹ ní mo tún ti dé o. Ẹ mọ̀ pé mi ò ráyè gbogbo eléyìí ń sìn o. Kí ni tẹ̀yìn gbogbo ẹ̀yin sọ yìí, kéèyàn máa wà nílé kó máa tọ́jú yín? Mi ò ráyè kí mi máa wà nílé o. I mean, ọmọ yín lè kó wà nílé pẹ̀lú ìnà kó máa tọ́jú yín, kó máa ṣèkẹ́ yín. Obìnrin ni, bẹ́ẹ̀ sọ pé ó jẹ́ obìnrin. Okay, okay, màámi, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ kàn lọ imagine pé ẹ lọ ní láárí, ẹ lọ lọ́lá, ẹ lọ lówó, ẹ lọ́rọ̀. Tẹ wá kàn ó ti yé tẹ kàn lọ kú. Wọ́n á fẹ́ pín property yín. Èmi ní gold o, èmi ní àwọn aṣọ òkè o, àwọn nínà tó wà níbẹ̀ tó jẹ́ pé àwọn material tó lọ fà gan, ṣókòṣó ló máa kó ni.
So òótọ́ ni pé ìwọ àti Láìdé mọ̀ para màmá ò yá. Ẹ dẹ̀ fi wọ́n lẹ̀ sínú ilé, ẹ dẹ̀ jáde lọ. Kódà, that's not nice. Ah, ó ní láti rí position tí mo bá wọn gbà tí mo wọlé síbí.
Alagbe, normally, based on say you be my friend, you get level, no worry. But no dey put mouth, no dey shoot your mouth for something wey no concern you. Na mama be this na. Wetin be your problem na, guy, guy, guy? Mekwe, calm down. Wetin dey sup? Màmá ẹ̀ Musa wa mú nǹkan lé ní. Ah! Ìlànà ilé ìlú màmí. Sáré wá engineer. Wọn àgbẹ̀ yín, ó yẹ. Ẹ̀gbọ́n yín o. Ó ti rí bẹ́ẹ̀. Àá ti lọ bẹ́ẹ̀ nìyẹn. Màmí, àgbo yín. Chẹ́ẹ̀sì ni. Àmì mo fi gbé yẹ̀kẹ́ ti gbé kaná lálẹ́ àná náà. Thank you. Ẹ máa jẹ́ kí n máa wẹ̀ emotional, máa wẹ̀ emotional pẹ̀lú yín. Ah.
Ah, Alàgbé.
Ah, mama.
Pẹ̀lẹ́ ọkọ mi, kú iṣẹ́ o.
Yes, ma.
Ah, o ṣé o. Mo dúpẹ́ o.
Yes, ma.
Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ.
Àmín, àmín.
Ọmọ á tọ́jú wọn náà.
Àmín, àmín, àmín.
Alàgbé, ò jọ mí lójú o. Tí kì í bá ṣọpẹ́lọpẹ́ ẹ̀ tó tọ́jú mi ńgbà tára mi ò yá, bóyá ǹ bá tiẹ̀ ti kú.
Ah, rárá o, ikú bíi ti báwo? Ẹ wo, kò síkú kankan lójú yín. Ah, ẹ wo ojú báyìí lójú yín ti ń dán yìí. Ẹ wo, ó yẹ ká máa dúpẹ́ nípa ara yín tiẹ̀ ti yá. Ẹ wo ojú yín bóyá ṣe rọ́tọ́rọ́tọ́.
Ó ti yá o. Tó bá jẹ́ ìyẹn, ara mi ti yá o. O ṣáà rí i pé mo ti wẹ̀ báyìí, mo kàtíkè, mo tún rọra fi wet lips sí.
Àbí ẹ wá dàbí sisi.
O ṣé ọkọ mi.
Yes, ma.
Ẹ ká ní kì í sọ pé ẹ náà lóòótọ́. Àwọn ọmọ tí mo bí gan òkú rí tèmi rò. Wọn tiẹ̀ mọ̀ bóyá mo tiẹ̀ kú ni mo yè ni, wọn tiẹ̀ fẹ́ mọ̀.
Ẹ wo, ẹ fi tàwọn yẹn lẹ̀. Ah, èmi náà tí mò ń ṣe gbogbo eléyìí fún yín, mò ń tọ́jú ìyá mi ni now. Ah, bí ìyá lẹ jẹ́ sèmi náà, tó bá ṣàjẹ́ pé ẹ̀yin lẹ bí mi lọ́mọ, màá ṣàtọ́jú yín. Ẹhẹ́n, so ojúṣe mi ni mò ń ṣe jàre.
Ọmọ á dẹ̀ tọ́jú wọ náà.
Àmín, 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 àmín. So, Ibo ni kí n kó àwọn eléyìí sí? Ṣé kí n kó wọn sínú wardrobe yẹn ni?
Alágbé.
Màá.
Jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ká sanwó ẹ lẹ̀. Sórí látọjọ́ tí mo ti mẹ̀ ẹ́, tí mo ti mẹ̀ ẹ́ pẹ̀lú ọmọ mi ni mo ti mọ̀ pé ọmọ gidi ni ẹ́. Mo rí súra ọmọ gidi lára ẹ̀, ara ẹ̀ balẹ̀, ọmọ tó gbọ́n ni ẹ́, ọmọ tó ní làákàyè ni ẹ́, ó tún wá ní ìwà. Ó jọ mí lójú gan, Alágbé. Ọlọ́run á dẹ̀ bá mi dúró tì ẹ́.
Àmín, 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 àmín.
Alágbé.
Má.
Mo fẹ́ ṣe ẹ́ lóore, mo fẹ́ fún ẹ lẹ́bùn pàtàkì kan. Alágbé, sórí owó ẹyọ tó ń wò lọ́wọ́ mi, àṣírí ajé ni wọ́n ń pè.
Àṣírí ajé.
Bẹ́ẹ̀ ni. Sórí lọ́dún náà lọ́hùn, bàbá tó bí mi lọ́mọ apẹja ni. Òun ló ṣalábàápàdé olókun nígbà tó ń pẹja. Olókun wà nínú ewu lọ́jọ́ náà. Bàbá mi wá ṣèrànlọ́wọ́ fún un, ó yọ kúrò nínú ewu yìí. Òun lolókun ṣe wò pé kí ló ń fẹ́ fi ṣẹ̀mí ìmoore, ló ṣe fi owó ẹyọ ẹ̀, ló ṣe fi dá bàbá mi lọ́lá.
Olókun.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí bàbá mi wá fẹ́ kú, ó pè mí, ó fi owó ẹyọ ilé mi lọ́wọ́. Ó ní kí n lọ lò, kí n dọlọ́lá, kí n dọlọ́lá, kémi náà dolókìkí kiri ayé. Bí bàbá mi ṣe gbélé mi lọ́wọ́ nìyẹn. Mo wá wò pé kí ni mo fẹ́ fi ṣe nígbà tèmi náà bímọ, kí n fún kan lára àwọn ọmọ tí mo bí, kí n fi dá wọn lọ́lá. Ṣùgbọ́n àwọn ọmọ tí mo bí tá à ń sọ ń pẹ̀ yìí, wọn ò fìjọ́ kan múnú mi dùn rí. Mi ì lè pè wọ́n ránṣẹ́ kan dá mi lóhùn. Kò sí nǹkan tí mo lè ní kán bá mi ṣe, wọn ò ní ṣe. Wọn ò tiẹ̀ rí mi gẹ́gẹ́ bí ìyá gidi. Ìwọ náà wo irú ọjọ́ tí mo wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, tí kì í bá ṣọpẹ́lọpẹ́ ẹ̀, bóyá olódì ni ìbá ti kú. Wo bọ́n ṣe ṣe. Ìdí rèé tí mo ṣe wò pé ìwọ gan-an ló tọ́ sí kí n fi kíní ìta ọlọ́rẹ. Alágbé.
Má.
Gbà lọ́wọ́ mi. Ajé olókun ló wà lọ́wọ́ ẹ̀ o. Ajé olókun ògúngún nísọ̀ onísọ̀ bòjì. Tó bá ń bẹ nígbèrí òkun, sáré tètè wá òkú wá gbẹran ọ̀gẹ̀dẹ̀. Tó rẹ́ran ọ̀gẹ̀dẹ̀ ńlá jíjẹ lótùfẹ̀ tí fi yálé ẹni. Tó bá ń bẹ nígbèrí ọ̀sà, sáré tètè wá kó wá gbọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Tó rọ́gẹ̀dẹ̀ ọ̀mìnì ńlá jíjẹ lótùfẹ̀ tí fi yálé ẹni. Tó bá wá ń bẹ ní dòrò àwísẹ̀ níbi tójúmọ́ rere ti mọ́ wálé ayé, sáré tètè kó wá gbẹ̀yìn òróró. Tó rẹ́yìn òróró lájẹ́ jẹ́ lótùfẹ̀ tí fi yálé ẹni. Rírọ̀lẹ́ járọ̀ tó fi dénú ibú, ajé olókun rọ̀ wá. Tó bá ti wá ń rọ̀ wá, kó mọ rọ̀ sílé Àlàgbé ni.
Àṣẹ.
Torí ṣẹ̀ ń ṣẹ́ wọn, ìyà ń jẹ wọ́n. Ó dífá fáfọ̀mọ́ tí ṣọlọ́jà fún gbogbo igi nínú oko. Gbogbo ayé ti fi ọ́ ṣọlọ́jà lónìí.
Àṣẹ.
Omi kì í wọ́n lára ẹja, owó ò tún wọ́n mọ́.
Àṣẹ.
Ewé kì í wọ́n lára igi, owó ò ní wọ́n o.
Àṣẹ.
Ò ní gbénú ìṣẹ́pìtàn ọ̀rọ̀.
Àṣẹ.
Ó ní owó tẹ́rù òbó ṣì.
Àṣẹ.
Ó tún tòṣì mọ́ látòní lọ.
Àṣẹ.
Alágbé, ajé ti filé rẹ̀ ṣe bùgbé. Ajé ti wá ọkàn, ajé ti wá orí, ó tún tòṣì mọ́ látòní lọ.
Àṣẹ.
Ewé kì í wọ́n lára igi, owó ò tún wọ́n mọ́.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Alágbé, ṣòwárí ajé tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ní àwọn nǹkan tó rọ̀ mọ́. Àkọ́kọ́ nú ẹ̀ ni wípé o ò tún gbọ́dọ̀ bá wọn wọ aṣọ aláwọ̀ míì mọ́ yàtọ̀ sí funfun látòní lọ. Ọkọ̀ tó mọ̀ wọ̀, ilé tó mọ̀ gbé, àti gbogbo nǹkan tó bá mọ̀ ṣe pátápátá, ó gbọ́dọ̀ jẹ́ ní tí funfun pọ̀ lára ẹ̀. Bẹ́ẹ̀ ni. Alágbé, ó ti wúre ajé lóṣù yìí o. Ó di dandan kájé ó bọ́ gbé. Ó di dandan kájé ó bọ́ sùn.
Kájé ó bọ́ ọ jí, kó o rájé fi ṣe rere, kó o rówó ná, kó o rí lò, kó o rí jẹ, kó o rí mu. Àpò rẹ ò ní gbẹ, ò ní wówó tì, ó rájé jẹ, ó rájé fi ṣe rere. Ajé ò fi lé rẹ ṣe bùgbé, torí ṣẹ̀ ń ṣẹ̀wọ̀n, ìyà ń jẹ wọ́n. Òun ló dífá fáfòmọ́ tí ṣọlọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ó sọlọ́jà fún gbogbo ayé lónìí. Ewé pín ti pínre tiẹ̀ wá ó wálé o. Sáwéré pèpè ti fún rere bẹ̀ ọ́ wò. Bí ìgbín bá fẹnu balẹ̀ á pe fá. Àbò ní bọlọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Ṣó wá rí pabambarì ẹ̀ ní wípé ọba owó ló gbọ́dọ̀ máa ná látẹ̀lé lọ.
Kò yé mi.
Ṣebí owó tó tóbi jù lọ́dọ̀ wa ń bí tá à ná ó ní 1,000.
Bẹ́ẹ̀ni ma.
Òun lọ́ba owó.
Bẹ́ẹ̀ni ma.
Òun ló gbọ́dọ̀ máa ná. Ó sì gbọ́dọ̀ jẹ́ tuntun. Torí pé o ti di ẹ̀dá tuntun látòní lọ. Owó tuntun ló gbọ́dọ̀ máa ná.
Yes ma. Tí mo bá gbọ́ yín yé dáadáa, ₦1,000 ni mo gbọ́dọ̀ máa ná. Torí pé òun ni highest denomination ta ní ní country wa ń bí.
Bẹ́ẹ̀ni.
Then ó gbọ́dọ̀ jẹ́ tuntun. Ṣé tí mo bá fẹ́ ra nǹkan, tí mo bá fún wọn ní ₦1,000, ṣé mo lè gba change?
Ṣọba owó náà máa fi ṣe change fún ẹ?
Rárá o.
Ó túmọ̀ sí pé ò ní gba change ni. Ní tó bá ti fẹ́ rà, tí ó bá jẹ́ pé ó máa ní ìdí kó gba change, wàá yọ̀ǹda change fẹ́ni tó bá rà lọ́wọ́ ẹ̀, wàá ní kó máa mú lọ.
Ó dáa. Ó yé mi.
Ṣó ti yé ẹ? Tó bá ti ní gbogbo eléyìí sàlóògùn, kò ṣe wò. Kárí.
Màmí, tí mo ṣe dolówó nìyẹn, tí mo dọlọ́rọ̀, tí mo dọlọ́lá. Ẹ̀mí ìmoore ni mo fi hàn. Ẹ̀mí ìmoore ni mo fi hàn sí ìyá Bánkọ́lé tí mo fi kọ́lé fún wọn. Ìpè tó wọ́ sùnsùn tó sọ mí dọlọ́lá, tó sọ mí dọlọ́lá, wípé kémi náà sẹ̀sùn rẹ̀ padà fún wọn. Àbí wọ́n ṣàbímọ tiwọn. Wọ́n bímọ ọkùnrin bíi tèmi. Irú nǹkan tó ṣe fún mi yẹn wọ́n ṣe fọ́mọ wọn. Èèyàn tó fi ọmọ ẹ̀ lẹ̀ tó yẹ kó ṣe láàánú tó wá ṣe mí láàánú. Ó lèmi náà ṣe wọ́n báyìí pé kò sí nǹkan tó burú bí kí n fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe ìyá. Ó ní mo ṣe sọ wọ́n di ìyá mi, tí mo fi ń pè wọ́n ní ìyá mi, tí mo dẹ̀ ń pè yín ní màmí. Màmí, ẹ ṣàánú mi. Màmí, ẹ ṣàánú mi, mi dúdú ṣe mọ́ mi ń ṣàpàyàn, mi ń ṣológun owó. Màmí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ò ní ṣe.
This is a very tough one, Mama, because I don't even know what to do.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ tí náà ní dèrò ẹ̀wọ̀n. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ má jẹ́ kọ́mọ mi ó ṣẹ̀wọ̀n. Ọmọ tí náà ò ní ṣẹ̀wọ̀n. Ṣé rí ọmọ mi tẹ̀ ń wò yìí, kò lè dá ikú pa débi pé yóò pààyàn. Àkóbá ni. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jàánú mi ṣe yín.
Mama, ṣe rí ojú ló rójú ṣàánú. Case tó wà lẹ́yìn, àfi kí màmá tó wà lọ́sípítù yẹn, tó wà ní kómà yẹn, kò jí o. Nítorí tí màmá yẹn ò bá jí, torí òun nìkan ló lè sọ bí gbogbo everything bó ṣe lọ. Màmá, ẹ lọ kún fàdúrà o. Torí tí kò bá jí, ọmọ yẹn á ṣẹ̀wọ̀n o.
Ah, ẹ wò ó, ọ̀gá.
Ọmọ mi ò pààyàn, kì í ṣàpààyàn. Ọmọ mi ò lè dẹ́kun lásán pa débi pé ó máa pààyàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run àkóbá lọ́rọ̀ yìí, ẹ ṣàánú mi ni. Ẹ̀yà mi ò ṣe yìí.
Màmá, òfin ò mọ gbogbo yẹn. Ìmọ̀ràn kan ni mo lè gbà yín, ẹ lọ kún fàdúrà.
Ìṣẹ̀dá mi o, ẹlẹ́dàá mi o, mo wá sábà ẹ̀, mo wá pè ọ́. Ọlọ́run nínú àwọn ọ̀run, ṣàánú fún mi lórí ọmọ mi, lórí Àlàgbé. Òun ló jẹ́ ń pariwo síwájú ẹ̀. Mi ì lẹ́lòmíì, mo lálájíjà, mo lálájísà, ìwọ nìkan ni mo ní. Yẹ kán tú ọmọ mi sílẹ̀ látìmọ́lé tó wà. Ọmọ mi ò mọwọ́ kò mẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀ ni wọ́n mú un sí. Yorùbá ní tí ò pọ̀ ìbàjẹ́. Ṣàánú mi, má jẹ́ nǹkan kan ó ṣàwọn ọmọ méjèèjì tó fún mi tí mo bí. Má jẹ́ ń sunkún lórí wọn. Ẹlẹ́dàá mi, má jẹ́ ń fara gbà wẹ́, má jẹ́ dààmú dé bá mi. Àlàgbé o, Àlàgbé o, Àlàgbé o, orí ẹ ò gbọ́dọ̀ gbàbọ̀dé, orí ẹ ò gbọ́dọ̀ gbàbọ̀dé bú. Ẹlẹ́dàá mi, ṣàánú mi lórí ọmọ mi. Àlàgbé, kó o gba ìtúsílẹ̀ níbi tó bá wà, kó o ráàánú gbà níbi tó bá wà. Ẹlẹ́dàá, àánú ẹ ni mo fẹ́ lórí Àlàgbé. Ṣàánú fún mi, ìṣẹ̀dá mi, ṣàánú fún mi. Gbà mí, gbà mí, ìṣẹ̀dá, gbà mí.
Màmá, mo kí yín kú oríire o.
Ẹ ṣé.
Torí nǹkan kí nǹkan tẹ́ bá ń ṣe, ẹ tẹra mọ́ o, torí nǹkan yẹn gbà.
Ọ̀gá ọlọ́pàá, kò sí nǹkan tí mò ń ṣe ju pé mò ń pe Ọlọ́run lọ, torí mo mọ̀ pé Ọlọ́run ló lè ṣòro gbogbo. Òun ni mò ń sìn láti kékeré ayé mi tí mo fi darúgbó yìí. Ọlọ́run lèmi máa ń pè. Tí wàhálà kan bá dé, tí n bá ti pè, tí mo súnmọ́, kì í já mi nítàn mọ́, kò disappoint mi rí, ó máa ń gbàdúrà mi. Òun náà ni mo pè tọ́lọ́run fi bá mi gbọ́, tó fi bá mi gbà á kalẹ̀.
Àwọn àtúbọ̀ máa gbàdúrà yín, nítorí àwọn boys mi náà, wọ́n ti lọ sí hospital. Ṣe mọ̀ kí màmá yẹn ó ti jí láti coma, ó dẹ̀ ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Even àwọn Láìdé àti Bánkọ́lé, wọ́n ti wà ní àhámọ́ wá ń sìn tí wọ́n ń interrogate wọn lọ́wọ́ nípa gbogbo bí incident yẹn ṣe ṣẹlẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí yín kú oríire. So ẹ ti free pẹ̀lú mi o, mo kí yín kú oríire.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Alàgbé, Alàgbé ọkọ mi, ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni tó fi jẹ́ pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ òun fi sínú ò sọ fún mi? Dúró, ṣé òun fojú àjẹwò mi ni? Abiyamọ ni mí, ṣe bẹ́ẹ̀ mi ni mo bí ẹ? Àbí wọ́n ní kó má máa sọ̀rọ̀ fún mi ni?
Rárá o, wọn ò ní kí n má sọ̀rọ̀ fún yín o. Kò sẹ́nì kankan tó sọ fún mi pé kí n fi nǹkan pamọ́ fún yín àbí kí n má sọ̀rọ̀ fún yín. Wọn ò dẹ̀ sọ pé tí n bá sọ̀rọ̀ síta pé bóyá nǹkan kan wà ńbẹ̀, nǹkan kan ò attach mọ́. Èmi fúnra mi ni mo kàn feel pé kò necessary kí n sọ. Àti wípé wọ́n ní pé nǹkan tá a bá fi pamọ́, òun ló ń níyì. Ẹ pé béèyàn ṣe tó kò ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ máa mọ béèyàn ṣe tó. Ẹ má.
Alágbé, lẹ́nu ẹ̀, èmi ní gbogbo èèyàn.
Màámi, nǹkan tí mò ń sọ kọ́ ni.
Mr. Alagbe, ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ yìí kò kan èmi o, torí ọ̀rọ̀ ilé ni pẹ̀lẹ́yìn àti màmá. Àwọn lọ́bí òkú òde kì í fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀ ẹ́. Ó ṣe mí láàánú pé wà lẹ́wọ̀n o, Ẹ wà nínú cell, sorry, ẹ wà nínú cell tí màmá tó ń sáré kiri kábàkábà. Ẹ bá mọ nǹkan tí ojú wọn rí, kò sí nǹkan tí ò lè jẹ, ẹ fi tó màmá yín létí. Èmi náà mọ̀ pé nǹkan tójú yín rí nínú cell, ẹ̀yin náà á mọ̀ pé eléyìí náà àti kọ́ yín lọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ fi kinní yẹn, ẹ fi sọ́kàn.
Ṣé wàá rí báyìí? Wọ́n ní tọmọdé bá pèkú yóò dájẹ́, tó bá pẹja yóò dájẹ́, tó bá pààrọ̀ gidigba yóò lọ gbé bá bàbá àtìyẹ. Ó sì mọ̀ pé mi náà ni bàbá, èmi nìyá, kò sí ẹnì kankan mọ́. Tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, ó yẹ kó máa jẹ́ kí n gbọ́, kí n lè tètè mọ bí tí n ó dojú àdúrà kọ. Àdúrà ló ń gba agbára kọ. Abórí mi pé mo ní nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dákun, ẹ má bá ń bá sọ̀rọ̀ tẹ́ bá tún rí. Èèyàn ń fọ̀rọ̀ pamọ́ fún òbí ẹ̀, pàápàá ẹni tá a tara ẹ̀ jáde. Ah, má fọ̀rọ̀ pamọ́ fún mi mọ́, ẹ bá mi bá a sọ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Tí iná ò ní bàjẹ́. Ẹ ṣé o.
Alàgbé oníyàá méjì.
Ìyá mi.
Ìyá Àlàgbé, àpò ọ̀rọ̀ ọmọ. Gbogbo wa la jẹ́ńjẹ́ wọn lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ìyá Bánkọ́lé, àjọ kú ọ̀rọ̀ ọmọ ni, torí àjọ tọ́jú ẹ̀ ni. Ọlọ́run ní pamọ́ wa lọ́wọ́.
Àmín.
Ẹ̀mí àágùn.
Àmín o.
Á sì jẹun ẹ̀ pẹ́pẹ́pẹ́.
Àmín o.
Ṣé mo dúpẹ́.
Àkẹ́dúpẹ́ ara ẹni o. Ibi tọ́rọ̀ wa kù sí báyìí, ìyàwó ló kù o. Àbí?
Ìyá mi, ṣe rí ọ̀rọ̀ ìyàwó tẹ́ mẹ́nu lé yẹn? Nǹkan tó wù èmi náà ni. Ṣùgbọ́n ọmọ tí bí tí mo mú wálé, ẹ̀yin náà lẹ sọ pé ẹ fọwọ́ sí i.
Ah, sọ̀rọ̀ ti Dérìn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ àti Dérìn ò lè fẹ́ra yín. Bí mo ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí, kò dájú pé ó ṣì ń bá wa mú mi ayé bó ṣe wà. Torí tí mo rí ńgbà náà nìyẹn tí mo fi lẹ́ẹ̀lì fẹ́ra. Ẹlẹ́mìí kúkúrú ni. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á yán ìyàwó tiẹ̀ fún ẹ.
Àmín.
Egun àti ẹ tó máa bẹ́ ẹ kalẹ̀. Tẹ́jọ lò pẹ́pẹ́pẹ́, Ọlọ́run á bá mi yọ̀ǹda ẹ fún ẹ.
Àmín.
N tí mo rí ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n tí n bá sọ fún ẹ, ò ní believe, wá nírọ́ ni. Ni mo ṣe insist lórí pé ẹ lè fẹ́ra yín.
Ẹ a dúpẹ́, ó ti wá dà báyìí. Àmọ́ Àlàgbé, ó kù nǹkan kan tí mo fẹ́ o. Báwo ló ṣe lọ police station tó lọ gba Bánkọ́lé àtàbúrò ẹ̀ sílẹ̀? Ẹ ló kù.
Ẹ wò, màámi, ṣe rí tó bá jẹ́ ti Bánkọ́lé àti ti Láìdé ni, mo ń ṣiṣẹ́ lé lórí because àìpẹ́ náà mo ṣiṣẹ́ bá IPO sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ release wọn. So wọ́n dẹ̀ sọ pé wọ́n máa release wọn very soon.
O ṣé ọkọ mi. Àtẹ̀bí àtàrẹ ò ní rẹ́jọ́.
Àmín.
Gbogbo wa náà ò ní rẹ́jọ́ o.
Àmín o, àmín, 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 àmín. Ẹ wo, ó kù kankan tèmi náà fẹ́ sọ.
Kí ni nǹkan tó kù jẹ́ àmọ́?
Màámi, mo fẹ́ jẹ́ kí àwa mẹ́tẹ̀ẹ̀ta, mo fẹ́ jẹ́ ká jọ débì kan.
Níbo ni ìyá àwọn ibi tá à ń lọ?
Àbí?
Màmá Àlàdé.
Mo ń jẹ́ o.
Ilé tiyín náà ti ready.
Èmi? Ṣé pé yóò kan èmi náà?
Ah, ìyá Àlàgbé, oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu wa, á jẹ́ pẹ́ lágbára Ọlọ́run. Àmín, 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 àmín o. Àlàgbé ọkọ mi, ah, in fact, wọn náà jẹun ọmọ láyé.
Àmín, àmín.
Ìgbà tó bá ń dùn kò ní tán fún ẹ.
Àmín, àmín.
Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu.
Àmín o.
Abaniláyọ̀ jẹ́ ò ní bayọ̀ ẹ jẹ́.
Àmín, àmín.
Ó ti ń da kò dáa mọ́, kò ní kángun sọ̀rọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Bọ̀bọ̀ tó fine. Jesus Christ. Bọ̀bọ̀ yẹn fine gan ni o. Ó ti wá toast mi.
It's so handsome.
Oh, thank you.
Mwah.
I like my men dark skinned, broad shoulders, with six packs.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yẹ. Àwa tó jẹ́ wípé major prayer point nínú ilé yìí ni responsible husband. We're all single to stupor.
Operation Find Husband for three of us.
Amen. Oh God, I beg.
Kí ló ń sọ?
Kí ni mi ò sọ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin méjèèjì mọ̀ pé èmi ni mo kọ́kọ́ rí bọ̀bọ̀ yìí. I sighted him first.
Shut up! Will you shut up that you dirty man? Are you mad?
You dare!
Ẹ máa di gbájú
A máa gbàgbé wọn sí ẹ lójú sàmórí ẹ̀ yìí ni kí ló ń ṣe ẹ̀?
O ò lè rí factory fitted ọmọ mọ́. Factory fitted ọmọ tó jẹ́ pé bó ṣe wà, bí Ọlọ́run ṣe dá tó sì wà bẹ́ẹ̀, tí ò tí alter any part of her body.
You are mad. You are very, very stupid.
You are foolish.
Can you imagine this girl? Ó ṣì ní effrontery láti wá máa defend gutter behaviour.
I don't need gutter behavior. You are ní gutter behavior because I asked you. You said you
Ọ̀dàlẹ̀ gbọ́kọ̀gbọ́kọ̀ dọ́kọ̀dọ́kọ̀.
Ó gbé mi jáde ẹni ó ń dùn ẹ̀, ìdè fẹ́ yìí ọ̀gá.
Ṣé o mọ̀ obìnrin burú ṣá?
Obìnrin le o, obìnrin burú gan o. Jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kóbìnrin rí sí mátà ẹ o.
Ẹni mẹ́rin lè tayò yìí o.
Where have you been all my life?
In search of you, maybe.
Stop it. Stop.
Guys, I am retiring.
My governor, my employer, sir. Only you I breathe, sir. Feel it!
Sorry, my husband is the prototype. Ọláfẹ́nwá gangan ló yẹ kí wọ́n máa gbé jókòó as example, wọ́n máa fi mú àwọn ọkùnrin mi. Ọ̀rẹ́ mi tiẹ̀ náà dé.
Àmì o.
Àmì.
Àmì o, kọ́lọ́ má ní pé ibo lo wà táǹjọ́ láti ṣàdúrà yẹn, mo ṣàmì ẹ̀.
Irú ọkọ bíi tèmi tó máa jáde orí tèmi lọ́lọ́run máa yàn fẹ́mi.
Èmi ò lówó. Ó ti mọ̀ pé Ọláfẹ́nwá máa kówó lẹ̀ ló ṣe sọ gbòkì ní ọkọ mi torí pé mo kọ́kọ́ mi lówó lọ́wọ́. Ẹ ṣàfẹ́ máa bílẹ̀, ẹ fẹ́ máa bílẹ̀, ṣe fẹ́ pa ni a fẹ́ ṣe wedding.
Ẹlẹ́yìn gbàgbára lẹ́jọ́ ọkọ̀ wo àwa ò tiẹ̀ ní boyfriend tó náwó lé wa lórí.
Ẹ yé waste time ara yín, abẹ́yìn ọkùnrin kan ni. Oore wo gan lẹ fẹ́ ṣe fẹ́ gbọ́n mi tójú kẹ́ jíù tí wọ́n lọ?
But please, that is my husband to be and you're not going to disrespect him.
Angela is such a sweet soul. Mo ti máa ń sọ fún un pé anytime tí mo bá meet yín, mo máa dúpẹ́ gidi gan lọ́wọ́ yín because you have raised her so well.
Ẹ kí ló wí? Mo ní mi ò ṣe bridal shower mọ́.
Ó dẹ̀ ń bá sọ̀rọ̀, ó dẹ̀ ń gbòkiri látàrọ̀.
Ó dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
So lọ́rọ̀ kan, kò sí bridal shower báyìí.
Mo ṣe ń wo kò sí ní bridal shower.
Wọ́n ní kò sí bridal shower. Gbogbo owó ta náà, like all the money gathered.
Mi ò lè bá yín bá sọ̀rọ̀.
Be mindful of your utterances.
You should bury your head in shame.
This girl is rude.
Àbíkọ yìí dá fún ẹ, àbúfẹ́ sọ ní burúkú ni, ó fẹ́ fi pa ẹ́, ó fẹ́ fi pa ẹ́ ni.
She doesn't like me.
She doesn't like men.
How many times have I told you that I am not comfortable with men?
Àwọn ọ̀dà ẹ mú mi lọ bá wọn, mi ò ní sórí ikú nínú èyí yìí. Kí ló ló ṣòwò? Ẹ gbà mí o.
Ní báyìí, ní orúkọ Olúwa Ọlọ́run Lódùmarè, mo so ẹ̀yin méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya.
Ọjọ́ gbogbo, ọjọ́ gbogbo ní tòlè jáde, ọjọ́ kan ní tòló. Ọ̀rọ̀ yìí á dògún, ọ̀rọ̀ yìí á dìjà, yóò ta bára lé, yóò ta bára oko. Ọ̀rọ̀ yìí á dògún, Ọ̀rọ̀ yìí á dìjà. Yóò tabara lé, yóò tabara o. Gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé ni yóò mọ ohun tá a ṣe tí lè fi jóná o. Yóò tabara o. Bóòlù ti jẹ́ náà, ó yá fi dọ́ra rẹ fún mi. Òun ti wí tẹnu rẹ̀ ó yá ṣe tọwọ́ rẹ̀. Ọ̀rọ̀ yìí á bọ̀, ọ̀rọ̀ yìí á dìjà, yóò tabara lé ara òkú. Gbóná kí ló pé